Àyìn ọkọ ló rán mi sí. Ó sọ pé òun fẹ́ rí ẹ. Ó ti sọ pé òun fẹ́ rí ẹ tipẹ́tipẹ́. Ó ní but òun ò ní boldness àti wá bá ẹ. So mo wá ní pé kí n wá bẹ́ẹ̀, kí n wá pè ẹ́ fún.
Ta nìyẹn?
Má jẹ́ kí n sọ ẹni náà fẹ́ bọ̀ tí má ti pè dé wa mẹ́rin tí mo sẹ́ni tó mọ bí owó ni gan sẹ̀.
Ó yá, lọ pè.
Kí lọ pè wá? Ẹ ṣe jà ẹ.
Èmi mo ní kó bá mi pè ẹ́.
Kí ló dé tó lè wá bá mi fúnra rẹ̀?
O má bínú, ojú máa ń tì mí ni, ṣùgbọ́n jọ̀ọ́ má bínú.
Anyway, wo la rí gbọ́ báyìí?
Síkírá, láti ìgbà tá a ti wà nílé ìwé yẹn ló ti máa ń wù mí gẹ́gẹ́ bí ọmọkùnrin, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe máa kọ ẹnu ìfẹ́ sí ẹ ni. Ojú máa ń tì mí àti pé mo ò láyà púpọ̀. Wo, mo fẹ́ máa mo nífẹ̀ẹ́ rẹ̀ ni, ṣùgbọ́n jọ̀ọ́, mo fẹ́ ká máa fi pa fúnra wa.
Mo dáràn láyé mi. Ó fẹ́ máa fi mi pa. Ẹ̀yin ọmọkùnrin sí yòókọ̀ tẹ̀ ní rìgáàsì obìnrin rárá. Ó kọ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀, òun bọ̀ wá bá mi, ó lè fẹ́ máa fi mi pa. Irú ẹ, ó fẹ́ máa fi èmi pa. Ìwọ ọmọ tó gbàlagbà tọ́ yìí tó yẹ kó tọ̀ yẹ́ ẹ lọ, ó yà wèrè ṣá.
Síkírá.
Irú ẹ sẹ́mi.
Ṣé o mọ̀ pé head boy ló ń bá sọ̀rọ̀ ṣá?
Head boy? Ta ló fi ẹ jẹ́ head boy náà? Ṣé torí o jẹ́ head boy ló ṣe wá ń bọ̀ ló ṣe wá ń bá mi? Ó tiẹ̀ mọ́ sáì rárá. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Láyé ẹ̀ táwọn ṣe tó kúrò ní school yìí. Tó bá tún wá bá mi, tó bá tún wá bá mi àbí tó fi ẹnu ẹ̀yìn bá mi sọ̀rọ̀, wàláì wà á jiná mú ni. Ẹrù ọkọ̀.
Síkírá wà, Síkírá.
Kẹ́mi ṣọ́ǹdẹ́gbẹ́dẹ́ alákàlà Síkírá sí ń dodo. Ọlọ́gbọ́n ayé, ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá wa ká lọ Síkírá tù sí ń dodo. Kẹ́mi ṣọ́ǹdẹ́gbẹ́dẹ́ alákàlà Síkírá sí ń dodo. Ọlọ́gbọ́n ayé, ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá wa ká lọ Síkírá tù sí ń dodo. Ẹni tó láyé ló ń jayé, ṣé bóbìnrin ládùn inú ayé? Ibẹ̀ bá jayé dé ayé àmọ̀ pẹ́ jẹun. Síkírá sí ń dodo, Síkírá tù sí ń dodo. Báyé ṣe ń ṣíwájú là ń tẹ̀lé, ẹ̀yin èèyàn ẹ gbọ́. Ayé tún ní bárẹ̀ wọ́n tún ní kan jọ̀gbọ̀n ibi ayé lè dé. Káṣọ́ ayé jẹ́ torí tá a bá sún kàn gírí. Ká lè má ti padà ayé ò ṣe jẹ́ láyé wẹ̀yìn. Ẹni tó láyé ló ń jayé. Ṣé bóbìnrin ládùn nínú ayé? Ibẹ̀ bá jayé dé ayé àmọ́ pẹ́ jẹun.
Hello, babe. Báwo ni?
Síkírá sí ń dodo.
Nara safara, my dear.
Dodo.
How are you? Ibo ló ń lọ? Ṣé o máa kí
Rárá sà.
Come on, wọlé, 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 wọlé.
Orí mi ṣọ́ mi, ẹ̀dá mi ṣọ́ mi, kí má jayé mi lájẹtán. Ìwà mi má sọ mí dá láìlèyàn, ẹni tó bá jayé kù lọ́mọlúwàbí. Ẹni tó láyé ló ń jayé.
Báwo ni? Ah, mo ti ń jáde.
Ọ̀dọ̀ yìí mo sì wá o. Ọkọ yín kọ́ ná?
Tó bá ń ra gan á ti dẹ́kọ̀.
Wọ́n ètí ìdẹ́kọ̀ o. Torí láàárọ̀ ìgbà mo fẹ́ lọ tó gbá, mo fẹ́ lọ tó gíta. Mo rí àwọn àti Síkírátù Sìndódò.
Díolú Àti Síkírá ọmọ ránran yẹn.
Bẹ́ẹ̀ ni. Mo ṣe ní ẹnu. Àwọn méjèèjì wọ́n ọkọ yìí wọ́n dúró, wọ́n bọ́ sọ̀rọ̀ ń bọ̀ ya, àwọn náà wọnú mọ́tò. Wọ́n wá lọ, wọ́n yà báyìí. Ṣùgbọ́n mo rí pé mo tẹ̀lé wọn bíi ké kí lẹ mọ́ kọ́ ẹ̀ Super K gangan làwọn méjèèjì lọ. Mo rí pé mo tẹ̀lé wọn báyìí, mo sọ wọn títí títí tán fi wọnú bẹ̀ kí n tó padà kí ni wá sọ fún yín kẹ́ tó jáde nílé.
Díolú àti Síkírá.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ṣó nǹkan tó ń sọ yìí.
Wọn ò parọ́ ẹ̀rí, ń parọ́. Tí wọn bá rí wọn ò ní sọ ọ́.
Máa lọ síbẹ̀ o.
Ẹ ti yá lọ ní o.
Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni Kúdí, wàá rí ìbínú mi o.
Bí ẹ bá wá débẹ̀, bàbá wa bá bẹ́ẹ̀, tó bá ti wí ní ẹsẹ̀ fún mi.
Tó bá jẹ́ òótọ́.
Òótọ́ ni wọn
Ah, ìwọ gan wàá gbúròó mi.
Ẹsẹ̀.
O ṣe ṣogbọ́. O ṣe o. Báńkì mọ́mì.
Kẹ́mi ṣọ́ǹdẹ́gbẹ́dẹ́
Kó tó sọ fún mi kò lọ ní tí o. No, sọ fún dá mi lóhùn.
Shalewa, take it easy, right?
Má sọ fún mi pé kí n take it easy. Don't ṣàléwá mi at all. Ṣé Èkó tó sọ fún mi pé òun lọ ni?
You don't need to shout.
I don't need to ṣe kí ni?
Oh, tell her why now.
Pariwo. Díolú. Lọ́rọ̀ èmi àti ẹ. Síkírá.
Oh, ní ìdílé náà.
Ìwọ tún ni. Kí ló dé? Gbogbo ìranù tí wà tí yé ẹjọ́ ṣe káàkiri ìlú yìí kò tí ì tó yín. Ó wá jọ́jọ́ ọkọ̀ ti tèmi lẹ ṣe jẹ́jẹ́. Gbọ́nà Síkírá. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá dùn nílé ayé yìí, gbogbo ọkùnrin tó bá dùn lójú wà tí ẹ̀ máa ṣe yìnyín mọ́.
Ẹ wo èwo láriwo gan. Ah, kí ló wà nù kí ọ̀rìn yẹn lójú títì? Kọ́ ló náà fẹ́ gbé mi wá síbí o, àwọn fẹ́ bá mi sọ̀rọ̀ kan o. Ah, ẹjọ́ torí Ọlọ́run yẹn àtọkọ ilẹ̀ jẹ́lẹ́jọ́ o, àjẹlẹ́jọ́ kẹfì mi sílẹ̀, kí ló dé?
Máa gbọ́rọ̀ òdè tó ń sọ lẹ́nu. Yányányányányá yányányányányányá. Tí ẹ máa bàjẹ́ ní Síkírá. Ó ti ṣe orí burúkú.
Àǹtí, ẹ̀rọ ra pariwo, ẹjọ́ mọ́ mi, ẹjọ́ torí ọ̀la àwọn kọ́sọ́mà tó kù sùn.
Ẹ ṣe ibi ìbá ìsàlẹ̀ wà tó ti gbé ọmọ olórí burúkú tó rí ṣẹ́ńjì tó ti gbé wá. Ẹ wá sọ fún mi pé kí n ní sùúrù. Ẹ jọ, ẹ fi tiyín ṣe tiyín. Ó ti ṣí ọmọ, ó ti ṣí ọmọ.
Ẹ̀yin kọ́ yà wẹ̀rẹ̀, àbí nǹkan mú yín ni?
Ẹ fi tiyín ṣe tiyín.
Kí ọ̀gẹ̀dẹ̀ àgbàgbà, ọ̀gẹ̀dẹ̀ tó dùn.
Èmi ni wèrè. Gate man. Kò ní dá fún ẹ. Èmi ni wèrè. Ó kú ẹ̀ lọ.
Ṣé gbogbo ẹ̀ ti tán mẹ́rin? Ó ní problem. Ìwọ ṣàfọkàn ẹ̀ balẹ̀, má worry. Ṣó ti gbọ́ bẹ́yẹn? Ìsìn tó ti wá síbí, gbogbo ẹ̀ pátápátá ló máa dá fún ẹ. Now, ìgbà wo ló fẹ́ padà lọ sábúlé náà?
Abúlé kẹ̀? Ọlọ́run má jẹ́, ìyẹn máa ti dohun kà sí. Kí ni mo tún fẹ́ lọ mú?
Now, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀, èmi nìkan kọ́ ni mò ń gbénu ilé yìí o. Tó wàá fara mọ́ wa, àwọn ọ̀rẹ́ mi tàjọ ń gbé ni. Gbémisọ́lá lòun ń jẹ́, Wọnú Ọládẹ̀ ni ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ń jẹ́. Ìwọ náà dárúkọ rẹ̀.
Síkírà lórúkọ mi, àmọ́ àwọn ọ̀rẹ́ mi máa ń fi sí lódò sí.
Ṣálọ̀rọ̀ kan, Síkírá sì ń dodo ló ń jẹ, dodo ló ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ Síkírá, èmi ò ní much láti bẹ̀ sọ. The only thing tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé Èkó ló wà yìí. Ẹni tó bá dẹ̀ máa gbé Èkó, ó láti wake up gidi gan ni. Ṣé gbogbo àwọn àṣà tẹ̀ǹdá ní oko yín lọ́hùn yẹn, ó wà kéèkì nílùú bíbá yìí. Èkó rù gbàgbẹ́rẹ́ kò gba gbogbo nonsense yẹn. So òun láti ṣe kí ni? Òun láti tún gbogbo àwọn àṣà yẹn kó tún lò, àwọn styles yẹn láti change. Àbí kí ló ráwọn àtàjókòó yìí sí? Ó yẹ kó ti yẹ. Torí pé Èkó ṣe kí ni? Èkó ò gbàgbẹ́rẹ́. So òun láti sharp ọmọ, òun láti dùn. Ṣó yí ẹ ṣó?
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Síkírá, jọ bá ń dìde náà. Bá ń fi style yìí síbi ọ̀tún ẹ̀yẹn. Okay. Bá ń fi idea yìí síbi òsì yẹn. Ah, jẹ́ àwọn backyard ẹ̀. Okay. Ó ní back. Ẹ̀ka ọbẹ̀ yẹn gan gbẹ̀yìn. Ó ní àwọn nǹkan tó fi lè ṣọ́ra ajé dà. Ẹ̀hẹ́n, jókòó. Ah, Síkírá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹrù tí Ọlọ́run fún ẹ yìí. Torí pé kí ni, o ní tiwájú, tẹ̀yìn pàápàá gan ò gbẹ́yìn. Ó wá kù síwọ̀ fún rẹ lọ́wọ́ láti mọ ọjà yìí lò. Torí pé kí ni, ẹlòmíì ń ta ọjà ẹ̀, ṣùgbọ́n owó aláwìn ló ń tà sí. O ní láti sọjí kó mọ nǹkan tó ń ṣe. Kó jí pépé kó mọ ibi tó máa ta ọjà yìí sí. Torí tó bá tà síbi tó dáa ló fi máa rí owó mú wálé, ló fi máa rí ohun mèremère ẹ̀bùn gbà wálé. Torí náà Síkírá, o ní láti shine ojú ẹ̀ dáadáa kó lè mọ nǹkan tí aago ń sọ.
Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní wípé àwọn máa tajà. Kí la máa máa ta àti wípé àwọn wo la máa máa ta fún?
Síkírá, èmi náà ti máa sọ fún ẹ tipẹ́tipẹ́tipẹ́. Má máa ọ̀yá tó nà. Má fọkàn ẹ balẹ̀ díẹ̀díẹ̀. Ṣó níwọ̀n bá tó ti dé bíbá ẹ̀, ò ní problem. Ṣó ti gbọ́? Tó bá yá, gbogbo ẹ̀ pátápátá báyìí ló máa yé. Láì jẹ́ pé ẹnì kankan lanu sọ̀rọ̀ sí i. Ṣó ti yé bẹ́ẹ̀?
Ẹ̀yin ọ̀rẹ́, èmi ń jáde lọ nìyẹn.
Ọjà ti yá nìyẹn.
Ọjà ti yá, mò ń bọ̀ tẹ́lẹ̀.
Ajá wọgbá o.
Máa rí ẹ. Gbé mi.
Ajá wọgbá o.
Ó di dandan, kí ló fíw?
Kí ni gbogbo iṣẹ́ rẹ̀ kọlẹ̀ kẹ́ tó wọlé ni?
Ilẹ̀kùn wo? Èmi ní sí ọ, kí ló wá fariwo báyìí?
Bọ́ọ̀lù ẹ̀sìn sí bẹ́ẹ̀ tẹ́kọ̀ já wọlé bẹ́ẹ̀ yẹn. Ṣé tó bá bẹ̀rẹ̀ èèyàn sí tí nǹkan náà máa ń dúró sí ni?
Mo ti dúró ní sílé rúùmù, mo pe gbogbo èèyàn, wọn ò gbọ́ nǹkan kan ni mo fi wọ gadrúùmù wa.
Ó dáa, kí ló dé o?
Kò sí láburú, ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ iná ni. Àfojúsọ, àfarasọ, àtúnfẹsẹ̀ wọlé fún ọ, ó tiẹ̀ wo bí a wà. Kí ló dé? Ojú bó ti wà náà lọ.
Ṣé èèyàn mọ̀ pé ti gbó ṣá?
Gbó ló pè báwọn. Gbó. Ọgbọ́, jẹ́ kí n fọ́ ọ́nà kó tó mọ̀ kí mò ń fọ́ sọ. Mo ń fojú arúgbó wò mí. Ìwọ ọmọ wa bá. Àìsí sọ̀tà ara wa, ọ̀rẹ́ náà lájẹ̀gbẹ̀yìn. Ẹ̀yin mọ̀ ń fojú díyàn ládùúgbò ni. Irú rẹ̀ ọmọ dáadáa sí ni Ọlọ́run fún ọ lẹ́wà. Ẹwà tọ́lọ́run fún ọ yòó làwa náà ń ta sí. Kò yọ. Tó o bá wo bàbá bàbá ọkọ Mọ́níkà, wò ó rí pa àjọra wa gan tójútójú ti gbogbo ara ti gbogbo ara. Àbẹ́mi náà dá débẹ̀.
Wàhálà lẹ máa kóra yín sí o. Àbírú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló dé, kí lẹ fẹ́?
Kátẹ́mi bá wá sá, ìyàwó mi ó ti sọra rẹ̀ dólé inú ilé. Mi ò sì fẹ́ kóbìnrin ọwọ́ àpò lójú kòkòrò owó. Mi ò sì fẹ́ kóbìnrin ọwọ́ àkọ́mọ́ tú àpò ọkọ yẹn. Wọ́n lóbìnrin tí bá ń tàpò ọkọ oríire ọmọ rẹ̀ ọmọ wọnú. Bọ́ọ̀rùn ọmọ rẹ̀ ti ń kì tòkò torí ẹ̀já wọnú kọ́mọ kọ́ ọ̀bọ̀ ńlápò. Èyí mọ̀ wá wò pé irúwọ́ tó tiẹ̀ wà ládùúgbò tó ń ṣe dáadáa, tó ń kí a dáadáa, kí n mọ̀ tọ́jú owó sí ọ ní ọwọ́ kó lò sí kọ́ mọ̀mọ́ kó lówó mọ́. Tí wọn náà bá dẹ̀ ti dráì mi ò ní gbẹ́nu kò mẹ́ ajẹ́ pẹ́pẹ́pẹ́ ni ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Èmi ò tiẹ̀ mọ̀ kẹ́ máa ń lówó lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Dúró báyìí.
Ẹ jókòó sẹ́, ẹ jókòó.
Nítorí ọmọbìnrin ó fẹ́ sọ mí dolòṣì, ó fẹ́ sọ mí darúgbó. Kò bá mi tọ́jú ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ẹ̀yìn tó solú àdólòsì kéèyàn wábì kan ra mọ́ vara soko sí. Nígbà bá lọ sìn pé ojú ₦200 àwọn ó gbà lọ́wọ́ rẹ̀ yìí ò ní mú wọlé ní òrì lọ́wọ́ mi. Gba 50,000 ni kò bá ń tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìjọba bá tún di lọ́la, wọ́n tún mú mi wá ọ̀rọ̀ àmọ́ bá ń fi pamọ́ bẹ́ẹ̀.
Kò tiẹ̀ ní kí n kà mo kò máa pé.
Ó pé.
Ṣé ẹ wàá máa lọ sìn? Torí mò ń para lọ́wọ́.
Ò ń pa lọ́wọ́. Mo rò pé bóyá tó ràn lọ́wọ́ tí mo bá lè ṣe fún ọ nípa tara. Àyè wà, ojú ọ̀kan mi ò ní sẹ́kan tí mò ń ṣe. Ẹ mọ̀ pé gbà mí èèyàn mọ̀ para, ọwọ́ ẹ lè mọ́ tẹ̀yìn, ọwọ́ tí a sì ní ó lè tó.
Ẹ yẹ wá bá mi pẹ́. Kẹ́ bá mi pa gbogbo ọrùn mi báyìí. Débi ẹ̀yìn mi, tọ́wọ́ mi ò ní dé. Ẹ̀rù ń bà yín.
Láíláí, ẹ̀rù bọ́. Ẹ̀rù èrè ká wá tú débi débi.
Dádì, ẹ tún bọ́ṣọ ni.
Kò sí orú ìpẹ́ mú mi. Kan tí àwọn bọ́dọ̀ fi gbogbo ara sí ni sẹ́yìn.
Ṣé lórí ẹ̀yìn náà?
Ọgbà sọ bíbọ̀ kò í sí.
Ó ga o.
Àwọn wíwà tí mo fẹ́ kun ẹ̀yìn irin ni.
Pé ẹ gbà.
Ìwọ lọ fojú wò ní sẹ́ kékeré.
Ẹ gbà kẹ́ sábà mi pa.
Kó lè wọlé sí ọ lára. Mi ò jẹ́ pọ̀ jù rárá.
Dádì, ó ṣe wá ń ṣe mẹ̀yìnmẹ̀yìn báyìí.
Wọ́n fi mẹ̀yìnmẹ̀yìn lẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ó yẹ ẹ fa kúrò.
Kò ṣeé fà.
Àní ẹ fa kúrò. Ẹ fi yẹn lé. Àní kẹ́ fi ilẹ̀ bàbá. Ẹ ń tó.
Ṣé bóbìnrin ládùn nínú ayé? Ibẹ̀ bá jayé dé ayé àmọ̀ pẹ́ jẹun.
Ṣé ìṣe wà tó tẹ́ lọ́rùn?
Síkírà sí ń dodo.
No, ṣó da bẹ́ẹ̀ bí mo ṣe dá wà yìí, èmi àti bíà mi, ṣó da bẹ́ẹ̀?
Ṣé kí n pe bá máa kan fún ẹ ní gúdà sí àbí star?
Gúdà star kọ́. Ó ṣe ní kó fún mi lásìdì kí n gbé mu. Ẹ̀ ń kọ́dọ̀ ara yín, ẹ̀ ń kíṣ ara yín, ẹ̀ ń búra yín so. Èmi dá jókòó, mo mú bíà. Ṣó da bẹ́ẹ̀? Tó bá yá sí ẹ wọ́ra yín, ẹ máa lọ, àwọn akọ èmi gan bíbá.
Ẹ sọ pé fẹ́, at least ebi bá ń pààyàn, á lọ sí bùkà ọ̀hún cafeteria, á lóun fẹ́ ro oúnjẹ, á jẹun. Ẹ sọ pé fẹ́ kò ń bá staff, báwo la ṣe fẹ́ mọ̀ pé fẹ́?
Mi sọ pé mo fẹ́. Ó dáa, ebi ń pa mí, mo fẹ́ jẹun.
Ọ̀kẹ́ oúnjẹ wo ló wá fẹ́ jẹ?
Àmàlà, iyán, macaroni, spaghetti, gbogbo ẹ̀ ló wà. Èwo ni kán fún yín o?
Kò ní da fẹ́ bà, kò ní da fún jollof rice, kò ní da fún yán, kò ní da fún fùfú. Mo fẹ́ ọmọ tó le, ọmọ gidi gan raw.
Ìyẹn ò ń ṣe problem. Hello, 33 34. Fún mi mọ́ channel O, ẹ̀ má pẹ́ ọ̀rẹ́ mi. Ok, má pẹ́. Pápá.
Ó ti o.
Ó máa tó dé nsìn ẹ̀ kàn.
O dẹ̀ ṣọ́ọ̀pù ń bọ̀. O ti make connection nìyẹn.
Ẹ ṣáà ní sùúrù, ṣé bẹ́ẹ̀ mi ni?
Ẹ ó dìgbà tó bá dé kí tó believe. Torí mi ò believe rárá.
Ọ̀rẹ́ mi, bí wo ṣe fọkàn ẹ balẹ̀, ṣé bí mo ṣe gbé wá lálẹ́ yìí tó ṣe ń ṣe kíni tó ń gbọ̀n tó ń gbọ̀n, jẹ́ kó dọ̀là ibi tí mo máa tún gbé ẹ lọ báyìí, ìwọ gan wá ṣe kíni wàá tún bá o.
Ṣe pé ibì kan wà tó tún le ju ilé lọ.
Ṣé ó ṣe máa wòran.
Ọ̀rẹ́ mi o.
Oh, darling.
Hello dear. Báwo ni?
You are looking sweet.
Ṣé wàá pa?
Mo wà pa o. Ọ̀rẹ́ mi kò mí pẹ́.
How are you, baby?
Dancer.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ni sir.
Àlejò yín ni ó ti pẹ́.
Ẹ kálẹ́ sir.
Thank you.
Yes sir. Ẹ ṣé sir.
Jọ, kí ló fẹ́?
Anything tẹ́ bá ti fún mi ló máa wá.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ok.
Kí ló máa jẹ́, kí ló
Ṣé wàá pa jọ?
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀. Ẹ kọ́ fún mi ní nǹkan tí máa mú náà. Adé máa sọ yókù later.
Okay. Ẹ barman, barman, ẹ bá mú wá wá. Tí ẹ bá mú. Ó yá, kí ló tún ń dúró wò?
Ó ga o. Báwo lẹ́yìn ṣe máa ń ṣe báyìí? Ẹ̀yin ò tẹ̀ ní regards fóbìnrin rárá. Ṣáṣáwó lẹ pè mí ni.
Kí wá ni ẹ? Ṣé ìyàwó lèmi ló jẹ́ ni? Èmi àti ẹjọ́ ní ìnàdúrà. Ọ̀rọ̀ lórí owó ni nà. Mo pè ẹ́, o tẹ̀lé mi wọlé, o wá sí yàrá, orí bẹ́ẹ̀dì, kí ló tún kù? Ah, wo, ibi àyàn ṣe lé fagbua o, no story, please.
Ẹ wo, student lèmi o. Tí kò máa ṣe pé torí mo like mi ní tẹ̀lé yín wá síbí báyìí o.
Ẹ torí pé o like mi yẹn, ló ṣe máa lé sórí bẹ́ẹ̀dì sí àwa ṣe ń táwa ṣe, ṣó ti yẹ.
Ẹ wo, mi ṣáà like owó orúkọ báyìí ṣá. Mo ṣáà like.
Ẹ mo mọ action lẹ́sẹ̀kẹsẹ̀. Ọjọ́ ìbẹ̀ bọ̀, ó dẹ̀ kó ń pẹ́ jù. Mi ò
Má bọ̀ fúnra mi, má bọ̀ fúnra mi. Má bọ̀ fúnra mi.
Àbí kí n ká lọ? Mo ń bọ̀.
Yèsí èrè, yèsí ọmọ wá mi. Yèsí iye. Mágírẹ́ẹ̀tì. Sóyòyò. Àbí yèsí ni mo mi wò ó.
Bàbá Ìjẹ̀ṣà.
Èé o.
Ọlọ́run, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o, ẹlẹ́dàá mi ò mà ṣe é. Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé Ọlọ́run kì í fàwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ, ẹlẹ́dàá. Àṣé tòótọ́ ni tó ń sọ. Ẹ̀yin ni mo tún wá bá ń bí. Ara mi ò yá ni. Wọ́n wá ní kí n wá síbí pé màá rí bàbá aláàánú. Mi tiẹ̀ mọ̀ pé ẹ̀yin ni. Ojú òní tí yín, bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run bá mi ṣe tó jẹ́ pé ẹ̀yin tí mo mọ̀ náà ni. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú báyìí. Ẹ jọ̀ọ́.
Òkú oríire, Olódùmarè ti fi ọ́ sílẹ̀ o. Rántí Ìlọrin o. Ẹ́ Olódùmarè, mo dúpẹ́, mo dúpẹ́ o. Wò bó ṣe dá mi lọ́lá, wò bí ọ̀tá mi ṣe mí kúnlẹ̀ kiri tiẹ̀ bá ọ. Àṣé wọn ajẹ́rìí àpadà dàrẹ́. Pẹ̀bẹ̀ yóò yò, sóyòyò, Mágírẹ́ẹ̀tì. Ọ ti gbàgbé ọtún lásìnàsìnà ọmọ náà bẹ́ irọ́ lọ pa. Ìgbẹ́ ọ àní Ṣàngó Òde kí o tó dọ̀yà agbá. Kó tó di pé ayé rẹ̀ bàjẹ́ kọjá ìdajì. Ọmọ òun òfojú mi rí nígbẹ̀ àbọ̀ gbàgbé ni. Yèyé ọlọ́tí.
Kí ló máa ń ṣe yín náà, Bàbá Ìjẹ̀ṣà? Kí ni nǹkan tó máa ń ṣe yín? Ẹ̀kan máa pariwo, ẹ máa pariwo, kí ló dé sí?
Jókòó, jókòó, ọmọlúwàbí.
Tó fẹ́ bẹ̀rẹ̀.
Inú rẹ̀ á dùn.
Èèyàn máa pè ọ́ kí ọ máa
Ẹ wo, mi ò ráàyè ẹjọ́ rárá lálẹ́, kẹ má yọ mí lẹ́nu.
All right. Ayé rẹ̀ á dùn. Ẹ ṣé mo ti wí hàn yí gbogbo ọtí kí n rà yìí mi ni màá sanwó rẹ̀.
Ẹ ti sọ bẹ́ẹ̀ fún mi lẹ́ẹ̀kan náà, kò sí point kẹ́ ẹ ṣe máa tún ṣàlàyé fún mi mọ́. Ẹ sọ pé ìyìnlẹ̀ fẹ́ sọ.
All right. One more thing. Ǹjẹ́ ọmọ rí sìn kí mo fi mí ná owó bí ẹlẹ́dà kí mẹ́wòyìn kí mo kàn mí bu owó bí ọní mú bu gàrí? Ǹjẹ́ ọmọ rí sìn?
Mi ò kì í ṣàjẹ́, tó ẹ pàjẹ́ ni mí ń sìn máa mọ̀. Ẹni tó bá lájẹ́ ló máa ń gbénú ọlọ́rọ̀ mọ̀rọ̀, àti pé kí ni nǹkan tó bàbàrà ń bẹ̀? Mí rò pé ń ṣọjọ́ bí yín, àbí kó jẹ́ pé lé yín ò kì í wù yín jókòó sí lálálẹ́, kẹ̀dẹ̀ máa wá síbí kẹ́ máa lọ sí fáwọn èèyàn kẹ́ máa ebé mi ń tajà mi ni.
Ọmọdún yìí nìna lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ bí kọ́nìyàn sọjọ́ bí lọ́jọ́ Monday, kó ṣe lọ́jọ́ Tuesday, kó ṣe ní Wednesday, kó ṣe ní Thursday, títí di Saturday òpin ọ̀sẹ̀ láì ṣe ìmọ̀ mi sí ń. Alright, kí ọba mọ̀. Màá wí hàn ọ́ torí ọ̀rọ̀ òyìnbó lèmi tẹ̀lé. Ìjọ́ tí mo dè tí mi tẹ̀lé ọ̀rọ̀ òyìnbó láyé mi ti dùn bí oyin. Alright, òyìnbó sọ̀rọ̀ of a psychologist. Òyìnbó intoxicated can never be handed to the law. Ó wú ọ lórí, ó nítumọ̀. Ìfẹ́ òun ni àkójá òfin. Mo ti ba ilé mi jẹ́ torí rẹ̀. Àbúrò ìyàwó mi èmi ni mo lù pa. Àmọ́ ó ti yí o, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo fẹ́ràn rẹ sí rí.
Àbára yín ò yá ni?
Kó ti rí.
Ṣé ọtí tẹ́ mu ló ń pa yín ni?
Ẹ máa ń sọ tí ìyàrá béèrè ni ìyẹn kí mo ta lẹ́kùn. Mo ti dára. Mo ṣòwò gbà. Hello. Hello, mọ̀mí ẹ, all right. Mọ̀mí bọ̀. Ìbàdàn ni mo wà bẹ́ẹ̀, mo wà ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ọ̀rà mọ̀mí bọ̀. Mọ̀mí bọ̀ sẹ́ gbọ́, all right, mọ̀mí bá lọ ni pé, mọ̀mí bọ̀ o, mọ̀mí bá lọ ni pé. Sórí kí o ti mí wò mí, mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀. Mo lè fẹ́ kí ọmọ yìí, mọ̀mọ́ yìí wá fọ́ọ̀lù náà ni. Ń gbòógì Olódùmarè kí ó ti fún mi ní opportunity kí mi lè.
Èmi.
Mọ̀mí bọ̀, ikọ̀ tìbí èyẹ náà ni ó dẹ̀ tì mí lọ díẹ̀ díẹ̀, á lọ tán lọ́dún. So as I was not to saying, kẹ́ mo ṣe mí bá ọ̀rọ̀ mi lọ, mo nífẹ̀ẹ́ rẹ bí o ti ní mọ̀mí bọ̀.
Èmi ò lè fẹ́ rú arúgbó bíi tiyín. Tó ń bá ní ẹran tó níwò ló máa kànyàn pa, kò ń ṣe bíi tìgbín o. Ẹ dúró ná, ẹ wò mí bí mo ṣe rí yìí, ẹ wò mí látòkè délẹ̀, ẹ wò mí ná.
Ó sì ọ́.
Àní kẹ́ ẹ wò mí látòkè délẹ̀, ṣé èmi àti yín wà ní the same level? Kò ń ṣerú yín là ń fẹ́. Kò sí bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí mo lè fi rú ẹ ṣe bàbá Ìjẹ̀ṣà. Ó máa tèmi máa ń fẹ́ ni àwọn ọmọ tó ń dùn, àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù tó jẹ́ pé tí o tó bá fọṣẹ́ báyìí, tó bá fọ ẹ, tí anybody bá rí ẹ, wọ́n á béèrè pé kí lorúkọ ẹ wà ló rántí. Kò ń ṣerú àwọn arúgbó tó ti lẹ̀, àwọn set yín ti lẹ̀, àwọn set yín ni kẹ́ lọ́ máa bá sọ̀rọ̀. Má bá mi sọ̀rọ̀ mọ́ o, ìwọ tó máa dákú sórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ lè kú ikú pẹkùn lójú rẹ, wò mí dáadáa, kan ni mí bí ọkọ. Ìyàwó mẹ́sàn-án ni mo fẹ́ ní 1947, nǹkan mẹ́fà ni mo lò pa èdè mẹ́fẹ̀mọ́ pọ́n tìbí náà ni mo fẹ́ pọ́n dàtí tó ṣe àtúbọ̀ sásùgbọ́n mo gúdù burúkú ayé máa bẹ̀rù mi o. Mo bá wọlé tóbìnrin àákéná fi ilé mi jáde.
Mo fọwọ́ kàn mí máa gbé dúró ẹnu mò ń sọ ni.
Lẹ́nu fọwọ́ kàn ó torí mo ti sanwó. Gbogbo kí wọ́n mìíràn yìí sí ayé ni mo di àgbẹ̀tọ́rẹ̀ àfọ́ọ̀lù ni mo mi bọ̀. Èmi sanwó rẹ̀ kù ọ́, mo ti ẹ̀dọ́pẹ́ lọ́wọ́ Olódùmarè kó fún mi ní opportunity tí mo fi yé bíríǹgì ọ̀rọ̀ yẹn out. Kó bá di lọ́la màá tún máa jí ánífẹ̀rẹ̀ ní o lọ́la láti lásẹ̀ntùrù rẹ̀. Wọ́n á gbà náà ni wọ́n á fọ́ọ̀lù gbẹ̀yìn ní àìfọ́ ìlú báyìí àlọ́fíà jẹ́ ọ́. Alright, wọn mọ̀ lẹ́yìn 4,800 ní owó kí a tó ná 4,200 mọ́ sọ́rí. Mo dẹ̀ ti kó 800 lé lórí kí o fi ra sóyòyò kí o lè máa dán, torí ikú rẹ̀ ni mo mí kú lọ. Torí rẹ̀ ni mo ṣe bà ilé mi jẹ́. Àbúrò ìyàwó mi odó ni mo fi pa, àmọ́ èkú o ọtí sẹ́ńtùrù rẹ̀ lọ́lẹ̀ mo dára síjọba lọ́rùn. Ẹ̀yẹ̀yẹ̀ ọmọ ìlú àbí.
Ṣé owó mi pé?
Ó pé, ó ti rí mo ti àló lé 800.
Bàbá Ìjẹ̀ṣà àbí kí lorúkọ ẹ̀? Sórí àlá tí ò lè ṣẹ, má wulẹ̀ jẹ́ kó jáde rárá lẹ́nu ẹ̀ mọ́.
Kó ti rí ná.
Èmi Margaret Mama.
Sóyòyò.
Ẹ̀ ń gbọ́ mi ṣá, tí n bá fi máa fẹ́ rú ẹ̀, máa kúkú kú.
Ó ní ikú kí ọba ti àkú léwu lù àkú sí máa lù ọgbọ́n ó ní ikú sọ́tọ̀. Gbogbo tiẹ̀ dúró náà bẹ̀bẹ̀ yóò yò wojú mi ojú lára à mákọjú sọ́hun àti rójú ara rẹ̀ abẹ́ ẹ̀. Mágírẹ́tì gbogbo hàn kí orí ọmọ ìbẹ̀m̀bẹ́ lù kí ọlù bẹ̀m̀bẹ́ ya wọn ti kú ni torí òwúrọ̀ mi nígbẹ̀ oyè mi pẹ̀lú rẹ̀ oyè àbáramu lẹ́yìn ìgbì kí o wí bẹ́ẹ̀ lẹ́yìn ọdún rọdún ilé kí mo kọ́ rèé o ọdún tí mi kọ́ mi rìn bẹ́ẹ̀ èmi ṣaláàánú rẹ o kí o gbéra bẹ́ẹ̀ kí o máa lọ. Torí ọ̀rọ̀ òyìnbó lèmi tẹ̀lé ìjọ́mọdé tí mi tẹ̀lé ọ̀rọ̀ òyìnbó ọ̀rọ̀ mi ti mi dayọ̀ òyìnbó sọ̀rọ̀ ọ̀fẹ́ psychology sí òyìnbó yìí fundamental can never be existed in life. Ìgbà ẹ lọ bí òréré ọtán ti kọjá ṣọ́ọ̀bù rẹ lọ olè lọ́jà ọ ni àbí eléyìí burúkú yóò rẹ lẹ́nu ìwọ káyé rẹ ti bàjẹ́ tán tiẹ̀ bá ó lè ẹ tán ọmọ yẹn ó kí mọ̀nà dànù ẹ o wo ẹ ìjẹ́bi wíwọ̀n kí ọba yáwó. Ọ̀dọ̀ hàn cooperative bank ní kí o rè ẹ pàtán bẹ́ẹ̀ ọlátọjú bí èrè ìbejì ọmọ ìwà ẹkún mu àwé ọjọ́ ẹkún rẹ̀ tẹ̀yà o wàá relé kí ọ̀la sunkún àfọjọ́ sí bẹ́ẹ̀ ṣaláàánú àá máa ríra. Sọ́ọ̀tì gbọ́.
Ọkọ àfẹ́sọ́nà mi Smith ti máa sọ fún ẹ.
Ah, ẹ ǹlẹ́ sà.
Ah, Smith, friend mi Síkírátù Sìndodo.
Síkírátù Sìndodo.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin nìyẹn.
Ọkọ lọmọ sà kò pé méjì.
Ṣàlàfíà ni.
Bẹ́ẹ̀ ni sà dáadáa.
Ẹ̀yin ńkọ́?
Mo ti gbọ́ nǹkan ribiribi nípa yín gan-an. Àwọn ọ̀rọ̀ tó dáa.
Okay. And iléèwé ńkọ́?
Dáadáa gbogbo ẹ̀ lọ.
Ṣé ń lọ dédé?
Jẹ́jẹ́ ló mú ìpè.
Fojú síbi ẹ o.
Yes sir.
Ó dẹ̀ wá dùn mí, mo ti fẹ́ máa lọ o.
Ah, àtún máa múra ju báyìí lọ. Bísí dáadáa. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ah, kẹ́kílé o. Ọ̀rẹ́ mi, bọ́bọ́ yìí kì í síbẹ̀ ó ti pọ̀ jù.
Ah, bó ṣe ń wo yẹn kò wá ṣe pé ó kàn kí lójú lásán o, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó bàjẹ́ lèyí tó ń wò yẹn.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọ̀rẹ́ mi gist mi jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ wà lára mi jọ.
Ṣé tí rí irú àwọn ọmọkùnrin yẹn bí ẹ kọ́ máa pè ní Síkìlà Súràjì.
Sìkìlá Súrajù.
Omi ní kúrà tó jẹ́ wípé ó máa tẹ̀ kànlẹ̀ gbọ̀n gbọ̀n gbọ̀n.
Ọ̀rẹ́ mi, ó ga jù nìṣó wà lọ fún mi lọ́rọ̀ kí n gbọ́.
Mo ti ń bọ̀ o. Ta nìyẹn? Ìwọ ta ni?
Síkírà ni.
Síkírà. Oh, Síkírà. Ṣàlàfíà ni.
Dáadáa.
Ilé ńkọ́?
Dáadáa ni.
Ṣé o sì mo máa rí ẹ?
Gbémisọ́lá ló ní kí n wá dúró tòun bí báyìí.
Gbé mi.
Bẹ́ẹ̀ni.
Ó travel, kò sọ fún ẹ pé òun travel ni. Ó lọ sọ́dọ̀ mọ́ mi.
Mo mọ̀ kó lọ, ṣùgbọ́n ó kọ́ mi, ó ní kí n wá dúró dòun torí ọ̀rọ̀ kan wà tó ṣe pàtàkì tá a fẹ́ sọ.
But gbé mi ò délé ní ó di weekend and ẹni ní Tuesday, so ó yẹ kó bí ijọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó dé.
Bóyá ó gbàgbé. Òun ló ní wá dúró dòun bí báyìí ṣá.
Ìjọ́ wo lẹ sọ̀rọ̀?
Àárọ̀ yìí.
Láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Anyway, obìnrin sóbìnrin ní wọ́n sì ní olè ló mẹ́sẹ̀ létọ̀. Jókòó, bóyá ó ti change mind ẹ̀ nìyẹn. And of course, èmi àti ẹ̀ náà ti sọ̀rọ̀ kọjá láàárọ̀ yìí. Ó yìí repeat fún mi pé ó di Saturday kóhun tó dé. Nígbà tí wọlé àwọn wà tiẹ̀ ti sọ̀rọ̀, kí ni kí n fi ṣe lálejò?
Mo ṣe wá alright for now. Mo ṣe wá okay báyìí.
O sure?
Ọ̀nà bèbè.
Tùlápà, báwo?
Mo wà okay. Ó tí ẹ bèrè lọ́wọ́ mi pé mi ò bá ẹ sọ̀rọ̀ tí mo ní fẹ́ sọ mọ́.
Èmi mà ti rò pé tó bá ti ready, wàá sọ jáde.
Wọnú ọlá. Ṣé nígbà tí mi ò sí nílé lẹ́nu ìgbà tí mo travel ló bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin pẹ̀lú àwọn ọ̀rẹ́ játijàti tẹjọ́ ń sọ̀rọ̀ ìsìnkiri àdúgbò?
Túndé, èmi Wọnú ọlá, èmi ò rìn pálapàla, mi ò rìn játijàti o.
Etí mi di, àbí àwọn tó ń wò yìí wọn ò lójú? Anyway, ṣé ó possible fún ẹ kí mi pẹ̀lú ẹ ká mú ìfẹ́ wa níbi tá a fi kọ́ sí?
Why not? Tó bá ti yá ẹ, ó ti yé mi náà.
Well, mo ti sọ fún àwọn òbí mi nípa ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lórí ọ̀rọ̀ ẹ̀, pé láìpẹ́ láì jìnnà á wù mí kí mi pẹ̀lú ẹ jẹ́ tọkọtìyàwó.
Túndé, eré àbòtọ́, èmi àti ẹ.
On one condition.
Adé o, kí ló tún ṣẹlẹ̀?
Wàá promise mi pé o ò ní bá àwọn ọ̀rẹ́ játijàti, àwọn tí ò níṣẹ́, tí wọn ò ní kan ọmọ orírìn, àwọn fabulous lady, ò ní bá wọn rìn mọ́.
Kí lẹ́gùn mi ń ṣe tí ò farọ́ jù? Ah, ìgbà tí kì í ṣe pé wọ́n bí mi mọ́ wọn, mo ti ready with everything láti fi wọ́n sílẹ̀. But Túndé ológì, Túndé ológì, Túndé, ṣoṣo ọ̀pọ̀ ti ready láti fẹ́ mi.
Very soon, àwọn méjèèjì á di tọkọtìyàwó.
Oh my God! Túndé, you are a darling, come on me! Túndé, we get married.
Yeah.
Jesus, let my dream come true.
Síkírà. Síkírà.
Uncle Smith. Ah, báwo ni?
Síkírà, ó dẹ̀ palẹ̀ mọ́. Palẹ̀ ara mọ́tò. Irú oorun tó sùn síbí yìí ò dáná. Èèyàn tí ẹ máa ń ní àlejò nílé ńgbà mí, àbí káwọn ọmọ kéékèèké wà nílé. I mean, it's unfair.
Ẹ má bínú, ẹ má bínú.
Mo ní kí n wá jí ẹ wípé bóyá kò máa lọlé náà ni.
Ẹ kí la gbọ́ wí?
To 11.
To 11?
Yes.
Ah. Mi ò wá lè lọ mọ́ báyìí o. Ah, aago ti lọ.
But mo wá jí ẹ ní after 8, ó ní kí n jẹ́ kó relax díẹ̀ sí.
Ìbá ti sọ, ìbá ti sọ, ṣé rí 9:30 ní wọ́n máa ń ti gate àdúgbò wa. Ṣẹlẹ̀ láwọn vigilante yẹn, wọ́n ti announce fún ẹni tó ní mọ́tò àtẹni tó ń rìn ní pé tí 9:30 bá kọjá, ẹni tó bá fi lè ṣe mistake fún òun ẹgbàá bẹ̀rẹ̀ lásán, wàhálà yìí tó fi ń pa owó dà.
Kí ni màá ṣe báyìí?
Wọ́n fẹ́ ṣe báyìí, ó sú mi o, èmi ò mọ̀ ọ́.
Well, mo rò wípé hotel kan wà nearby. Àwọn rooms wọn níbẹ̀ ó dẹ̀ wà okay. Bóyá kí n lọ gba ìkan fún ẹ nínú àwọn rooms yẹn, kó wà ń bẹ̀ títí dọ́là kó tó máa lọlé.
Ẹ má ṣe yọnu.
Jẹ́ yọnu.
Ìnáwó nìyẹn.
Owó mi ni máa ná, kò ṣe nǹkan kan.
Ah, ah. Ẹ má jẹ́ kó yín sínú ẹ wò. Pálọ̀ ló tóbi báyìí, cushion chair, rug, bíbá wà comfortable. Bó jẹ́ lẹ́lẹ́gàn máa sùn bẹ̀. Ẹ má ṣe yọnu. Uncle Smith, ṣe rí, ẹ̀yin ẹ lọ sùn tí yín. Ẹ má worry o, èmi ń wá òkè níbà. Ṣe ti bọ̀? Kí ló sùn.
Okay.
Gbẹ̀gbẹ̀dẹ̀ alákàlà Síkírà sí ń dòdò. Ọlọ́gbọ́n ayé, ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá wa ká lọ Síkírátù sí ń dòdò.
Ta ni ẹ?
Èmi ni.
Ta ni ń jẹ́ èmi ni?
Èmi Síkírà ni.
Síkírà. Síkírà.
Smith.
Níwò yìí?
Ṣé rí, ooru mú mi ni, mo láàgùn, mi lè sùn.
But mo tan AC sílẹ̀ náà. Well, tó bá dẹ̀ mọ̀ pé yẹn ò ka ẹ tó, tan fan, ṣí fan sí bóyá.
Ṣé rí, ṣé ni kíní kan dún yúnrún yúnrún yúnrún, ẹ̀rù wá ń bà mí. So, mo wá ní pé kí n wá bóyá ká jọ sùn ni.
Síbo?
Síbí báyìí ni.
Sórí bẹ́ẹ̀dì?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó léwu.
Uncle Smith, ewu báwo? Kò ṣẹlẹ̀ rí, kò ní wá sílé ayé. Kọ́rọ̀ bá lè dùn. A ṣe ń pè ń kàyéfì. Uncle Smith, ó yẹ kọ́rọ̀ mi ti yé yín.
Kí ni?
Ẹ jókòó. Ó yá lẹ̀ mọ́.
Ah, Síkírà, no, no. Ah, no, no, Síkírà. Ah, Síkírà, má ṣe yẹn. Ah, Síkírà, ah, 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 ah. Má ṣe yẹn, Síkírà.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ̀yọ̀ ọ̀rẹ́ mi látijọ́ ẹ̀.
Èmi gangan.
Bẹ́ẹ̀ Síkí baby. Bọ́lá ti tó ọ̀rẹ́ mi. Báwo ni, kí ni kí n fi ṣe yín lálejò? Kí ni kí n gẹ̀tì yín?
Wo Wọnúọlá, fọ̀rọ̀ àlejò sílẹ̀.
Kí ló dé ṣe kò sí?
Inú wo ò dùn sí ẹ rárá rárá ni. A dẹ̀ wá sí ìbàdàn láti wá bẹ ẹja ni. Kí ló dé, kí la ṣe fún ẹ? Kí ló dé? Ó dẹ̀ dà wá nù bẹ́ẹ̀ yẹn. Ṣé báyẹn ṣayé ló ṣe ń ṣayé yẹn? Kí ló wà ń bẹ̀?
Wo, ṣọwọ́ kí wọ́n ṣẹyẹ ṣá. Àtìgbà tó ti ṣe wedding ló kàn mú kàn tẹ́ pa sílé ẹ̀ ṣá. Ó wàá wòyàn, ó ṣẹyẹ o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, kò tiẹ̀ sọ̀rọ̀ ju pé after èmi yìí o ò tún ní rí ẹsẹ̀ wá lé ẹ mọ́ àfi tí wọ́n fún ẹ bá wà wá wá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣe má bínú sí mi. Ẹ má bínú sí mi, kì í ṣẹjọ́ mi. Ẹ wò, ṣe bí àwọn Yorùbá náà ló ní ọkọ lówó lówó rí aya. Ọkọ mi ló sọ pé òun fẹ́ rìnrìn kùnrin pẹ̀lú mi mọ́. Ó níjọ́ tóun bá ti rí mi pẹ̀lú yín báyìí, ìjọ́ yẹn ni máa kẹ́rù kúrò ńlé. Ẹ dẹ̀ mọ̀ mi tí fẹ́ kúrò ńlé.
Àwa ló nírùkùnrin àbí? Àwa là mú ìṣekúṣe àbí? Àwa là ń ti ìwà sí ẹ lára àbí? Àwa là fẹ́ korí ilé ọkọ gbé àbí? Àánú ẹ̀ ń ṣe máa ṣe bí ọ̀dẹ̀ bẹ́ẹ̀ tí ò mọ ọkùnrin. Ọkùnrin ló wá gbé gẹ̀gẹ̀ ló ń pọ́nlé bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin tó ń dákọ̀ọ́lé lára. Ìwọ fẹ́ sọ fún mi pé ìwọ nìkan ló ń fẹ́ ni. Ó lè ṣe bẹ́ẹ̀ tó ní experience. Kí ló dé gan-an? Ó wá gbé ọkọ sórí. Bí ẹni pé ẹ̀ òun nìkan ló wà láyé. Kí ló wà ń bẹ̀? Tó bá súnmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, a máa protect anytime, any day. Wọnúọlá, róore o. Nítorí anytime ni ọjà lè tú o. Tí ọjà yẹn bá dẹ̀ tú báyìí, pátápátá ló máa kù. Ẹ àánú ẹ ṣe mí. Ó dáa.
Ẹ ṣe, ó ti gbọ́. Kò possible kó lórí burúkú àti olórí réṣọ̀ rẹ̀. Ẹ máa ja ẹ̀yin náà wò yìí. Ẹ mọ̀ pé mo rí ìrìn lẹ́yìn. Kò dẹ̀ sí yàtọ̀ nínú ọmọ orí ìrìn àtàṣẹ́wó. Wọ́n kàn ń dà wọ́n pè ní. Ṣé bí mo ṣe wá di ojú mi? Ẹ má tún jẹ́ kí n rí ẹsẹ̀ inú ilé yìí mọ́ o. Ẹ gbọ́.
Ẹ wo, ẹ rọra, Mr. Túndé Ológi, ẹ̀kan jábọ̀ ẹ̀kan jábọ̀ sáyẹn sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ pé kínní. A.
Ẹ ta ló ń sọ̀rọ̀?
Tájù.
Síndodo. Kò yẹ kó jẹ́wọ́. Ìwọ adékòdèrè ìdọ̀tí ẹwà. Ìwọ tá a bá tà ká fowó ẹ̀rà tùpà. Ó wá sọ̀rọ̀ ẹ̀dàjì tán náà wò. Ìwọ já ìjà tí. Èwo ló gbé kan nu gbogbo yín? Ìkan ò gbé kan wọn búlá. Èyí tá a tún rò kó tún fẹ́ yanjú rè. Ọlọ́run ọba ni mò ń bẹ̀ fún. Kọ́lọ́ ń jẹ́ kó lè yanjú jálẹ̀. Ṣé rí mo yín bá yín sọ̀rọ̀ iṣẹ́? Láti wákàtí ẹ má tún jẹ́ kí n rí inú ilé mọ́. Ẹ gbọ́.
Wo, ẹ jẹ́ ká máa lọ yàrá kẹ́ni tí kò tó sọ̀rọ̀ síyàn kó yẹ wà tọ́ ẹnu síyàn lára já máa lọ jọ.
Bóyá kẹ́ dílé yín.
Ṣé orí wọ̀? O máa wulẹ̀ bí tó fẹ́ kó yẹ̀pẹ̀ mi.
Sórí jọ́ kí n bá tún rí àwọn wèrè pẹ̀lú ẹ, àwọn wóróworó yìí, ìjọ náà ni wà bọ́ta nù lé.
Torí tọlọ́run, Túndé, jọ̀ọ́ má bínú sí mi. Kì í ṣẹjọ́ mi, ò kàn lè expect mi kí n sọ pé kán jáde bẹ́ẹ̀ yẹn. Mo láti fohùn rẹ̀ lẹ̀ ṣàlàyé fún wọn ni.
Àwọn wo ló ń fohùn rẹ̀ lẹ́ bá wí?
Àwọn ọ̀rẹ́ mi.
Àwọn wóróworó yìí, àwọn eléyìí ti pẹ́ ní balùwẹ̀, ọ̀sẹ̀ díẹ̀ ti gbẹ mọ́ wọn létí. Kó sí àwọn tó yẹ kó máa rí ẹ mọ́ nìyí. Sọ fún mi, ìyàtọ̀ wo ló wà nù aṣẹ́wó àtọmọrírìn? Àánú ẹ̀ ń ṣe mí.
Ẹni tó láyé ló ń jayé. Ṣé bóbìnrin ládùn inú ayé? Ibi ẹ bá jayé dé ayé àmọ̀ pé ẹ jẹun. Síkírà sí ń dodo, Síkírà tù sí ń dodo.
Uncle Túndé, ẹ káàsán.
Síkírà tó Sìndodo, how are you?
Fine, thank you. Mọ́tò yín lẹ́yìn mo rí ìta o. Mo á ní kíkẹ́ mi náà wọlé kí n wá kí yín.
Èmi náà kọ́ ni kí n ṣe fàájì díẹ̀ kí n tó máa lọ lẹ́nu.
Bọ́sọ̀ Túndé, ẹ̀ṣẹ̀ mi o.
Kí ni mo ṣe o?
Àwa la wá sílé yín jọ yẹn. Tẹ lé síta, tẹ jà wá síta bí ẹran, tẹ tún láàlì wa. Ah, lù mí o.
Tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe nìyẹn, má bínú sí mi, mo fẹ́ kó foríjì mi.
Uncle Túndé, ṣẹlẹ̀ láwà tẹ láàdá yìí. Èmi gangan ni mo dáa jù láàrin wọn. Èmi gangan ni mo dáa jù láàrin wọn. But ṣe rí bá ṣe bó bá jẹ́ bá ṣe fẹ́ ká ṣe bóyá ní bòńkẹ́lẹ́ o. Tó bá jẹ́ taláṣìírí bíbò yẹn ni wàláì mo bóyá tinú àṣírí.
Nǹkan tó ń sọ ó dà pé mi understand ẹ, bí a kò jẹ́ kí n.
Ah ah, Uncle Túndé, ẹ̀yin náà sọ jí náà, ẹ lè ṣe bí ẹ tẹ́ ẹ mọ̀.
Ṣé tó bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀, tó bá máa jó jó, lọ́sọ̀rọ̀ tó ń gbọ̀n wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ó dà pé mi ò rí o.
Uncle Túndé kàn ṣe bẹ́ẹ̀. Ṣe bí mo ṣe àtijọ́ tí mo ti rí yín báyìí ló ti ń ṣe mí lára mi ti ń fàtì kọ̀. Bí ti ṣe rí yín sí mu. Ah! Mo yín kí n máa wà mo yín kí n máa wà
Àníkọ́ ní sùúrù náà. Ṣé o realize pé ọkọ rẹ̀ ni mo jẹ́?
Ah! Uncle Túndé, ẹ̀sìn yẹn lẹ̀. Ayé ń ṣerú ẹ̀. Oníkálukú ló ń wọ́gbọ́n dá sí tiẹ̀. Ah! Ilé ayé la ti bá o.
Ayé ń ṣerú ẹ̀.
Ọlọ́run, oníkálukú kan wọ́gbọ́n dá sí tiẹ̀.
Ó dáa. Ṣé tó bá jẹ́ pé gbogbo ìgbà láyé ẹ̀ tó bá ti ń rìn kó máa gbéjà kiri ni? Wàá gbéjà fún Táyé, wàá gbéjà fún Kọ́hìndé. Èmi ò ń ṣe tó máa ń gbarú ìjà bẹ́ẹ̀ o. Dúró náà, ó dàbí ní kékeré wọn ò fẹ́ mójútó dáadáa. Ajá ti gbé lọ ni. Kí ló ṣe é lọ?
Uncle Túndé.
Come on.
GSM ní gbogbo ìgbà ní bátìrì mi ń charge.
Wọ́n ó dàbí pé màá máa lọlé. Torí gbogbo rọ́ọ̀rọ̀ èdè tiẹ̀ yóò ní ìdásí pé èèyàn gbọ́dọ̀ máa bá mi pẹ̀lú ẹ̀mí. Kí ló ṣe é náà? Tó bá rí tó fẹ́ gbéjà lọ, kí ló tó gbanú ilé ẹ̀rọ kó lọ jókòó kó lọ máa fi nǹkan wá? Ìwọ́ra dáadáa bí ọbẹ̀ ọlọ́kà yìí. Kí ló ṣe é náà?
Uncle Túndé, ẹ wò mí náà. Ẹ wò mí kẹ́ tún mi wò. Ha! Èmi láyé mi. Èmi Síkírátù sí ń dódó ni Túndé olóbì dọ̀tí báyìí. Gbogbo ọ̀nà ni màá fi rí ẹ. Màá target ẹ, máa mú ẹni.
Báyé ṣe ń ṣíwájú là ń tẹ̀lé, ẹ̀yin èèyàn ẹ gbọ́. Ayé sún ní bárẹ̀ wọ́n tún sún ní kan jọ̀gbọ̀n ibi ayé lè dé. Káṣọ́ ayé jẹ torí tá a bá sún kàn gírí. Ká lè máa ti padà ayé ò ṣe jẹ́ láyé gbẹ̀yìn.
Yes, darling.
Ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ yẹn kọ́ ni.
Ẹni tó láyé.
Èwo ń bẹ̀ nítorí ìtasọ́pọ̀ o?
Ah, ọ̀rọ̀ owó yẹn nà.
Ṣé 10,000?
Ah ah, ₦25,000 ni mo pè náà.
Kàlókàló. Àkùkọ bàbá mi láíláí, owó ní ń jẹ́ kì í jẹ́ ìbàdó.
Ah ah, kí ni ẹ wá fà báyìí?
Ẹ ọgbọ́n tó kọ́ wa ni wípé mi ò mọ̀ bóyá cash ló fẹ́ gba àbí check.
Ah, cash ni mo fẹ́.
Tó bá jẹ́ cash, ó dàárọ̀ là. Tó bá jẹ́ check, mo lè wọlé kí n issue ẹ̀ fún yín. Èwo ló fara mọ́ ń bẹ̀?
Cash yẹn máa better.
Ah, ok, wàá ní sùúrù dàárọ̀ là.
Ó ṣe
No problem.
ṣé máa jẹ darling.
Mo ní láti fún un.
Èmi gangan.
Ẹ jókòó yéṣu.
Èmi ni máa lu ẹgbó.
Kí ló máa ń fún yín ní impression pé ilẹ̀ máa lọ ọkùnrin igbó?
Mo mọ̀ ni, àlò pẹ́pẹ́pẹ́.
Èmi náà mọ̀ pé ìsìtédè lè ní ẹ. Àmọ́ ṣe rí bó ṣe wá níwọ̀ ìsìtédè lè yìí, máa jẹ́ kó mọ̀ pé kí ni wọ́n Alájì lèmi náà.
Ṣé wo mọ̀ pé
Àtẹ̀yìn àtẹ̀kọ́ náà ni fi máa ya gbogbo ẹ̀, ó máa rọ̀ ni. Èmi gan lè lù ẹ́ ṣe léṣe.
èmi ni máa lu ẹ pẹ́pẹ́pẹ́ torí pé èkùrọ́ lalábàápẹ́ wà.
Ẹ ṣọ́. Mo jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ẹ̀. Àjọ lọ ara rẹ̀.
Síkírà, Síkírà tún sí dodo. Kí ló ń ṣe bíbá? No, mọ́mí pé kí ló ń ṣe ní ẹsẹ̀ fíàs mi?
Ní sùúrù. Ah, ní sùúrù.
So bó tiẹ̀ ṣe pè é ló jẹ́, so tó bá há kiri tó ń pin.
Sọ pé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni. Bó dé dìgbà tíyàn bá tọ́ wò kíyàn tó mọ bó ṣe dùn sí. Sórí nígbà tí mi wá tọ́ wò, wọ́n á rí pé ó ti dùn jù. Ah! Ibẹ̀ mo fẹ́ kú sí lọ́wọ́ ìgbà rẹ̀. Síkírá, ó wọ wẹ̀rẹ̀ ni. Ọ̀ṣẹ́ tó rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ má sọ di battlefield náà. Sórí gbogbo tó ń fà yìí ò le, kò lè. Èmi ò tí ì rẹ́ṣẹ̀ nínú pé ọ̀rẹ́ ìyàwó èèyàn ó jókòó léèyàn lẹ́sẹ̀. Káti ẹ̀ wá gbà pé wá faramọ́ pé ẹ̀ṣẹ̀ ni. Ayé ti yẹ ọ̀tọ̀ ni, sórí ti yẹ iwájú láyé ti yẹ, so oníkálukú yín àyè ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lẹ́wà, ẹ faragúnra yín rárá. Ìwọ bí wọ́n ṣe wà left, òun wà right, àyè oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Smith lẹ́nu ẹ̀. Ó sú mi o, gbogbo nǹkan lẹ́yìn èèyàn máa ń kàkúsá. Gbé sùúrù jẹ́ kó jayọ̀ ṣe kínní. Nǹkan tó lọ sí fún yàn kan. Síkírá, ó ṣe é ní. Wọ́n gbogbo nǹkan ló máa bá. Àmọ́ wọ́n ìlẹ́nu ọ̀fẹ́. Àwọn ilé.
Ẹ má nọra yín, ẹ má yà, ẹ má nọra yín, mi ò ní jẹ́ para yín síbi lọ́rùn, ẹ má para yín síjọba lọ́rùn, ẹ má para yín síjọba lọ́rùn.
Hello. Wọlé, wọlé, wọlé. Báwo ni kẹsàn?
Ẹ jọ̀ọ́, Wọnúọlá ni mo fẹ́ rí.
Ṣé kò sí?
Náà kò sí.
Kò sí nílé. Ṣé kò sí?
Náà kò sí. Ẹ jọ̀ọ́, tó bá dé, ẹ bá mi sọ fún un pé mo wá rí ni.
Kí ló ṣe ẹ́ wá bí? Kí ni problem ẹ?
Kò sí nǹkan kan.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ sí ẹ?
Tó bá dé, ẹ bá mi sọ fún un pé nǹkan tó sọ ó ti ṣe.
Dúró, dúró, dúró. Ṣé kò ń ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn parent ẹ o?
Rárá.
Ẹ kí ló ṣe ẹ́ tó ń wa ẹkún mu?
Ẹ bá mi sọ fún Wọnúọlá pé Síkírátù Sìǹdòdó ti gba Smith mọ́ mi lọ́wọ́ o.
Ẹ gbà mí. So torí pé Síkírátù Sìǹdòdó gba Smith mọ́ ẹ lọ́wọ́ ń sìn ló bẹnu jẹ́. Ló wá túfọ̀ lọ bí ìgbà tó ọ̀fọ̀ kan ṣẹlẹ̀ sí ẹ. Ẹ máa bọ̀ wá jókòó náà. Wá jókòó. Jókòó. Gbémisọ́lá. Kí ni problem ẹ náà? So gbogbo òwe tó kà ń sìn, kò sí nǹkan kan tó lè fi ṣe. Tó o bá dẹ̀rọ ọkùnrin, ò lè live.
Ọlọ́run, èmi náà ti wáṣẹ́ wáṣẹ́, mo ti wáṣẹ́ títí tí. Nígbà tí mi ò ríṣẹ́ ló sún mi sí gbogbo orí pálapàla yìí. Kò dé ṣe pé tèmi náà lọ́rùn, ṣùgbọ́n kí ni màá ṣe? À ṣáà live. Àbí?
Ẹ dúró. Ṣé tí o bá ríṣẹ́, wàá ṣe?
Ọlọ́run, máa ṣe, máa dé appreciate ẹ̀.
Wá, èmi ò kì í ṣe Ọlọ́run, but màá gbìyànjú fún ẹ. Màá try láti bẹ̀ get iṣẹ́. Tó bá di ní ọ̀túnla, àbúrò mi yẹn, màá fẹ́ kó wá bá mi. Baby, báwo? Ṣé wà okay? Ṣé ò bínú?
Ah, no, no, no.
Má bínú jọ. Ẹ sórí ọ̀rẹ́ mi yẹn, wọ́n ṣe meeting kan lọ́wọ́ bí ni. Mi dẹ̀ ní láì kó jókòó sí reception wọn, kó máa disturb ẹ. Mo fi ní kí n get room fún ẹ kó wà ń bẹ̀.
Okay.
Sórí tíṣẹ́ yẹn, o ti rí iṣẹ́ náà, ó máa bẹ get ẹ. Àbúrò mi yẹ. Tó bá ti ṣetán, wọn náà mọ̀rọ̀ àwọn olóṣèlú yẹn. Meeting wọn máa ń pẹ́ díẹ̀. Tó bá dẹ̀ ṣetán, á dá ẹ lóhùn sí.
Ẹ ṣé gan. Ẹ ṣé sà, mo dúpẹ́ o.
Olúwa ló ṣe. Kí ni nǹkan fún ẹ?
Ah, mo ṣì wà okay for now.
Ah, mo wà okay o. Mo àti nǹkan fún ẹ ní nǹkan kan.
Maybe later. Mo wà favour.
Ah, bóyá ara àwọn tí mo ní kán mú drinks wá síbí ni. Ah, wọlé.
Gbémi. Túndé, kí ló ń ṣe nínú yàrá pẹ̀lú Gbémi?
Mi ò ṣe nǹkan kan.
Just tell me, kí ni ò ń ṣe nínú hotel room pẹ̀lú Gbémi ọ̀rẹ́ mi?
Ó ṣe ní sùúrù.
Kí ló sì for what?
Má fara balẹ̀ náà.
Ah, Wọnúọlá, Ó yẹ kó lè trust me now. Kí ni mo fẹ́ wá ṣe lóòótẹ́ pẹ̀lú ọkọ ẹ̀? Ọ̀rọ̀ iṣẹ́ tó ń bá mi wá náà ni.
Ẹ ó yẹ kí n lè trust ẹ. It's very obvious now. Wọ́n ṣe sọ.
Sọ̀rọ̀, kí ló ń ṣe pẹ̀lú mi sí?
Fẹ́ mọ̀ pé Túndé ò ní ẹni ṣe pẹ̀lú ọmọ ẹ̀.
Bọ̀dẹ̀ rí ẹjọ́, má bàa mi sọ bẹ́ẹ̀ mọ́. Túndé ò ní anything ṣe pẹ̀lú girl yẹn, iná jọ wà ní hotel room. Ẹ wo mi nígbà o, má ṣe bẹ̀rẹ̀ inú ilé yìí ni omi nígbà. Mi nígbà.
Wọnúọlá, Wọnúọlá, mo fi Ọlọ́run bá ṣe jẹ́rìí pé Túndé ò ní nǹkan ṣe pẹ̀lú ọmọ yìí. Túndé bá mi sọ̀rọ̀ ẹ̀ ni mo ní kó mu wá bóyá màá rí iṣẹ́ fún un, ṣùgbọ́n ìgbà tó máa dé, àwọn olóṣèlú wà náà dọ̀mítà jọ ń ṣe meeting. Túndé, mo ní kó fún wọn ní hotel room wọ́n kọ́ wà ń bẹ̀ títí táwọn fi ṣe tán. But the next thing tí máa gbọ́, ariwo ni. Tí Túndé máa ń ṣerú àá sọ fún mi, mi ò dẹ̀ lè gbà láyè kó ṣerú ẹ̀.
Lọ Túndé kò lè yé mi. Kí ló tún kún bẹ́ẹ̀? Túndé gan ló sọ fún mi pàṣẹwó làwọn ọmọ ẹ̀ kì í yẹra fún wọn. Ó ṣe wá jọmọ ẹ̀ gan ló wá mú wọlé. Ẹ wo fojú mi, ẹ wo mi bó ṣe ẹ wo bó ṣe lù mí. Nítorí bloody girlfriend. Ẹ mọ ewu tí mo ti ná lọ́nà mi rẹ̀ ní pé kí ni? Ìwọ Túndé, ìwọ ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ mi nígbà. Ẹ wò kó tètè sùn nígbà.
Henry, ọ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wọnú ọlá. So oh, trust me. Tí n bá sọ fún ẹ pé mi ò ní nǹkan kan papọ̀ pẹ̀lú lédè. Ah, ah. Ṣé pípa tí mo ti ìdálẹ́dẹ̀, èmi fúnra mi ni mo pè ẹ́, mo ní má tún jẹ́ kí n rí ẹ pẹ̀lú àwọn ladies mọ́. Kí ló tún wá fẹ́ kí n ṣe? Èyí tí mo rí pé ó fẹ́ gbádùn díẹ̀ nínú wọn ní Gbémisọ́lá. Mo dẹ̀ bí pé ta bàbá wáṣẹ́, ó máa serious, á jókòó ara ẹ̀ jẹ́, kò ní rìn kú ìmọ̀. Ṣe tí mo ṣe tí mo dẹ̀ fi dẹ̀bi nìyẹn. Now sọ fún mi, kí ló fẹ́ kí n fi búra fún ẹ?
Kò búra fún mi. Túndé, kí ẹ wá lórí dúró báyìí, ó ná èmi ìyàwó ẹ. Ojú mi náà wọ owó ṣe náà mi. Ó ná mi nítorí bloody girlfriend. Túndé.
Wọnúọlá, Wọnúọlá, ìyá Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀. Ṣé ní gbogbo owó tó ná ẹ̀, èmi á take care lápò ara mi. Jọ, ó gbogbo owó tó lò fún treatment, má worry, èmi á settle ẹ̀. Mo kàn fẹ́ kó jẹ́ kó tán síbẹ̀ ṣẹ́.
Wọnúọlá, I'm sorry. That's okay. Sorry. That's all right.
Ẹ ló yá.
Bàbá.
Síkírà.
Ẹ̀yin ni.
Síkírà Síndodo, olú ayé gbogbo gbájú ẹ ọ̀gbágbá.
Báwo lẹ ṣe mọ̀ bí?
Bó ní ṣe ní mọ bí? Níbo la ṣe wọ́ wà táwọn èèyàn ò ní mọ̀? Níbo lọ fọ́kúlàdé ládùúgbò yìí? Láti súwìtì kan sí súwìtì kejì ni mo ti ń béèrè ókọ rẹ bọ̀, ni mo ti ń àsìkì bọ̀. Wọ́n sì júwe fún mi pé ọ̀dọ̀ yín ni. Èmi náà sì bọ̀ ní ibẹ̀.
Èwo la rí bọ̀?
Ẹ sọ kalẹ̀ sí mi ní ojúlọ̀rọ̀ wa, o sì tánà dí ọ̀nà. Bó ló ti jẹ́? Sọ́dà kọ́ ọ páàkì kó nu ilé kan, kọ́ ọ má jẹ́ kémi ọkọ rẹ mọ̀ pé ọ páàkì kó ń bì kan.
Ó bọ́ sí pàjáwìrì ní kí ló dé?
Pàjáwìrì. Pàjáwìrì rẹ wọnú tó kó ń bì kan tó sì ní sọ fọ́kọ rẹ pé a fẹ́ páàkì o, a kú òní o, à ń lọ ilé mi o.
Èwo lẹ rí sọ? Kí ló dé?
Àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀mí tọ́rẹ́ mi. Tí ń béèrè ókọ rẹ bọ̀ ni mo ti ń àsìkì bọ̀, wọ́n sì júwe fún mi pé ọ̀dọ̀ yín ni. Èmi náà sì bọ̀ ní ibẹ̀.
Èwo la rí bọ̀?
Ẹ sọ kalẹ̀ sí mi ní ojúlọ̀rọ̀ wa, o sì tánà dí ọ̀nà. Bó ló ti jẹ́? Sọ́dà kọ́ ọ páàkì kó nu ilé kan, kọ́ ọ má jẹ́ kémi ọkọ rẹ mọ̀ pé ọ páàkì kó ń bì kan.
Ó bọ́ sí pàjáwìrì ní kí ló dé?
Pàjáwìrì. Pàjáwìrì rẹ wọnú tó kó ń bì kan tó sì ní sọ fọ́kọ rẹ pé a fẹ́ páàkì o, a kú òní o, à ń lọ ilé mi o.
Èwo lẹ rí sọ? Kí ló dé?
Àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀mí tọ́rẹ́ mi tibí tí mo gbé fún ọ pamọ́ mo wá fún.
Kí ni ẹ ò bàbá?
Owó tí mo kó fún ọ dání gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ.
Owó kí lẹ kó fún mi náà? Ṣé fẹ́ sọ mí di alájọ ni àbí báǹkì kan máa tọ́jú owó sí lọ́wọ́?
Yéè, red kango, mo gbé mo dáràn. Kí ló wí? Bí alájọ àbí bọ́ǹkì?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bóyá ò ń ṣe yẹ̀yẹ́.
Bàbá, ṣé rí owó tẹ máa ń bèrè yẹn? Mo sọ fún yín pé títí jẹ́, mo dẹ̀ jẹ́, mo jẹ́ gbé nìyẹn.
Ìdí náà dà, ìdí òsì, ìdí yìí ló jẹ́.
Bàbá!
Ọmọ.
Ẹ gbá mi nì.
Ìdí òsì di yẹ̀yẹ́, ìdí tá a ti gbá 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 lọ́wọ́ ìdí yẹn òfin ni.
Ok.
Wọ́n á yọ lọ́sìn mẹ́jọ ìdí rẹ̀ ń di ẹ òfìlì. Kò sì fìdí sẹ́rù bàyàn abẹ́ntẹ̀lẹ́ ìdí bí àtẹ́lẹwọ́ yìí ọ̀lọ́ ń tírín lọ́mọ sọ.
Kọ́lá bẹ́lẹ̀ lẹ́nu kẹ̀dà kọ́ bọ̀ ẹni rí gbà.
Wọ́n gbàjú kọ́ bọ̀ lọ́wọ́ rẹ̀.
Ṣé ẹ̀ fọ́kùn ara mi rí?
Ọwọ́ ọmọ mi kan la.
Ọmọ bí ni ṣé ẹ̀ fọwọ́ pa mí lẹ́yìn rí bàbá?
Ǹjẹ́ ọmọ fọ́ pọ́ lẹ́yìn? Ṣèbó ní kí n gírísì ẹ̀yìn rẹ ni kí n bọ́ fi gírísì ra ẹ̀yìn rẹ wá sọ nǹkan tí mo fọ́ pa, ṣé mo débẹ̀ débẹ̀ rí?
Ṣé rí àwọn president ìlú mi fọkùn ẹ̀yìn mi báyìí, wọ́n sọ ₦20 million. Ẹ gbà mo sọ fún yín.
Èyí ṣiṣẹ́ wọlé lọ ń bọ̀, wọlé lọ ń bọ̀.
Bàbá.
Lílọ náà lọ sí lọ bá wọn.
Bàbá. Kí ló ṣe fún mi?
Jùdí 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 jùrù jùrù. Kí èmi lásán. Ṣé mo débẹ̀ rí ni?
Ẹ débẹ̀ rí.
Mo débẹ̀ rí ni.
Ẹ fọwọ́ kàn mí lẹ́yìn. Àti ṣé fọwọ́ pa mí lẹ́yìn rí?
Fọwọ́ kara má tẹ̀ra. Fọwọ́ kara má tẹ̀ra. Tá bá bí ọ̀rẹ́ wọlé kiri lọ. Wọlé tá bá bí ọ̀rẹ́ wọlé kiri.
Ẹ kúrò. Bàbá òsì bàbá bẹ̀ ẹ jẹ́ tó yín bí.
O kàn ju gbogbo judiciary yẹn lọ, mò ń gbọ́ ẹ, mò ń pí ẹ̀, ò tiẹ̀ dàbí lóhùn.
Ó dà pé orí ẹ fẹ́ yí kódà mo rí.
Wọ́n tẹ̀lé wo bí wo bí. Sórí lórí ọwọ́ yẹn bí ṣe wà yìí, mo fẹ́ kémi àti ẹ̀ ká máa ṣe pàrí pàṣẹ, ká máa jọ jáde, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, ká filẹ̀ bẹ́ẹ̀ lórí ọwọ́ yẹn.
Àbóyá wèrè ni ìwọ olórí burúkú èèyàn rádaràda yìí. Èèyàn rádaràda, èèyàn burúkú yìí.
Ó gbá mi létí.
Máa tún gbá mi sí. Máa tún gbá mi sí, àbóyá wèrè ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe o, olórí burúkú èèyàn rádaràda.
Bẹ́ẹ̀ni sọ, wọ́n ń sọrí òun sọ̀rù. Bàbá, kí ló ṣẹlẹ̀?
Wo bí tí kò bá kí ṣe pé mo fi gbogbo ìwà mi jẹ́ ọmọ London ni. Tó ní pé ká máa pọ́n obìnrin lé, mo mọ nǹkan tí mo lè ṣe fúnrú ẹ. O kọjá àbáwí bóyá wà yìí.
Ah, mi ò mọ̀ pé èèyàn burúkú ìkọ̀kan náà ni gbogbo yín. Ẹ̀yin wèrè.
Bàbá, ṣé òótọ́ ló gbá yín létí ni?
Wípé o gbá mi létí, ọwọ́ ò ló fi gbá mi.
Ọwọ́ yìí máa.
Ẹ fún ní ìdájọ́ ọwọ́.
Ẹnu làgbẹ́ tó túmọ̀ àti ó tún mú lọ́wọ́.
Òun dà, òun dà.
Àbí kọ́ wọ́n kán dànù.
Ṣé máa gbá yàn mọ́? Kúnlé Kéṣìngà, Bọ̀sùn Kélébé, bàbá ẹgbẹ́ gidi níyìn o. Akọni ká kóyà fọmọ lóní just a little. Ẹlẹ́bẹ̀ sí ní kóbo bí ìgbà tó gbé yọ kóbì lórí èṣù. Ó ga ọ, tọmọ ẹ bá lọ gbẹ́mìí mi nǹkan.
Ọ̀gbẹ́ni já gbọ́ràn jàre, ọmọ wo àbí kó join àwọn forefathers ẹ̀. Ọmọ ọmọ yẹn stubborn gan, tábà ṣí bẹ́ẹ̀ báwo lè fẹ́ mọ̀ nǹkan tó ṣe.
Àánú yìí ló ń ṣe mí. Tọmọ ẹ bá lọ join forefathers ẹ̀. Next available cab máa mú dẹ́kun tọ́nu ni.
Èló lowó ẹ̀mí tó ń sọ yìí gan?
Ọmọ olójì.
Ológì bàbá.
Ọmọ olójì.
Ṣètùn lámàníà. Ó ti pọ̀ jù. Ó ga.
Gbà síbẹ̀. Boys.
Èèyàn mi, sori tí bá ń rí ẹ báyìí bí ẹ pé mò ń wo ọba Saudi ni. Tí bá tún wù ẹ bí ẹ pé mò ń wo King of Kuwait ni.
Jami jami jami, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Kí ló wá fún iṣẹ́ tí ródàn ẹ̀?
Ah, ò jẹ́rìí ọmọ Nàjàngó. Báwọn bọ́ìsì kí ọmọ ẹlẹ́ yìí mọ́lẹ̀. Kódà gan ẹ̀mí kan ló kù lára ẹ̀ bó ṣe wà.
Ṣé wọn ò pa ṣá?
Àwọn bọ́ìsì ò bá pa ìrọ̀wọ́ lọ́wọ́ ṣe kí ni wọ́n hàn yàtọ̀.
Ó dàbá yẹn. Òun náà fi kọ́gbọ́n àmọ́ bó ṣe ń wùwà láwùjọ. Àbúrò mi yìí, pàdé mi gbà síbẹ̀.
Ẹ yà fi Facebook múlá sílẹ̀. Ọmọ lókì jọ̀ọ́ tún lọ má fẹ́ tọ́ wa dùn wá fún ambulance wa jọ.
Jamiu Jango. Owó ṣe wá mú mú láyé ẹ̀ tó báyìí.
Dìmánà ìgbéjáde à.
Ó yẹ kó mọ̀ kó máa fún yín lówó yín náà.
Ọmọ náà Jango all the time. Mo mọ̀ páwọn kì í ṣe ìyá tóbi bánà bánà ló máa ń bẹ́ẹ̀.
Bánà olófo ló tiẹ̀ ń sọ yìí àti pààrọ̀ yẹn ti pẹ́.
Àwọn dìdán.
Tó ṣẹlẹ̀ ni pé balance yín yẹn rè tó bá gba ilé wá àwọn tó lọ.
Ológì! Ológì! Ó ti pọ̀ jùjọ ní.
Káfílẹ̀ bẹ́ẹ̀.
Lórí ọwọ́ yẹn.
Kò sí rẹpẹtẹ.
Ẹ̀yin boys.
Lọ́wọ́ kan.
Ẹ flow.
Ọlọ́run. Jẹun gan lórí ọwọ́ yẹn kó máa ró. Ṣé pé ọ̀tẹ́ ò ní sí mi.
Àdìgbò máa lọ sẹ́. Anybody.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ekiri ìta ni wọ́n.
Báyé ṣe ń ṣíwájú là ń tẹ̀lé, ẹ̀yin èèyàn ẹ gbọ́. Ayé tún ní bárẹ̀ wọ́n tún sún ní kan jọ̀gbọ̀n ibi ayé lè dé. Káṣọ́ ayé jẹ torí tá a bá sún kàn gírí. Ká lè má ti padà ayé ò ṣe jẹ́ láyé wẹ̀yìn. Ẹni tó láyé ló ń jayé. Ṣé bóbìnrin ládùn inú ayé? Ibẹ̀ bá jayé dé ayé àmọ̀ pẹ́ jẹun. Síkírá sí
Sí mi.
Yín rí.
Ó wá sí London rè?
A ní mi ò rí yín rí. Ah, mo deport rí ni. Ẹ jọ̀ọ́.
Irọ́ ni. Anyway, bóyá àwọn èèyàn máa ń jọra wọn. Anyway, kí ló ṣe lọ́wọ́?
Ṣọwọ́ mi. Mo l'accident ni. Mo jábọ́ lórí ọ̀kadà. Ọlọ́run gan ni ò pa mí.
Jesus God, ọ̀kadà. Àbí kò ṣe máṣe tó máa ń gùn kiri yẹn ni?
Ìyẹn náà ni. Ìyẹn ni.
Ah, kí ni wọ́n fine girl báyìí ṣe lórí ọ̀kadà?
Ah, mo ń kánjú jáde ni. Ọlọ́run gan ni ò pa mí.
Ẹ̀yà pẹ̀lẹ́.
Ah, ẹ filẹ̀, ń dùn mí.
Kí ló wá wá ń bí báyìí?
Mo wá ra àwọn oògùn kan ni àtàwọn provisions tí mo need.
Ok, tó fẹ́ torí ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
That's good, that's good. Yeah, tó bá ra àwọn oògùn yẹn tán kọ́ bó ni lọ?
Mi lè sọ bí dílé, mo ń lọ ni.
Òótọ́ ni náà. Ẹ ṣọmọ orísun fi ń béèrè ni pé èmi ìlú ìkọ́ni mò ń gbé. Mo ṣe dáàtò òkè òkun ni.
Ah, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀, ọba ìlú òyìnbó ńkọ́?
Wọ́n wà, wọ́n wà. Sí, orúkọ mi ni Monday, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Skin Yellow Monday. Ṣé ti yẹn sìn? Yeah, inú mi dẹ̀ máa dùn pé kí n tún tún ojú yìí rí láìpẹ́ láì jìnnà.
Ah, Síkírá lorúkọ tèmi. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Síkírá tó Sìndodo.
Ah, lovely name, lovely name. Fẹ́ kó sáré àwọn tó fẹ́ rà yẹn tán, so màá lè gba àdírẹ́sì ẹ̀, èmi náà lè fún ẹ̀ tèmi.
Kò sí wàhálà.
Níbo ló ti fẹ́ rà wọ́n ti fẹ́ rà?
Ọ̀nà báyìí.
Ibẹ̀ bá jayé dé ayé àmọ̀ pẹ́ jẹun. Síkírá Sìndodo, Síkírá tù Sìndodo. Báyé ṣe ń ṣíwájú là ń tẹ̀lé, ẹ̀yin èèyàn ẹ gbọ́. Ayé tún ní bárẹ̀ wọ́n tún sún nìkan jọ̀gbọ̀n ibi ayé lè dé. Káṣọ́ ayé jẹ́ torí tá a bá sún kàn gírí.
Mo ti sọ fún ẹ pé tó bá wà lọ́dọ̀ mi, má máa chew gum bó ṣe ń chew ẹ yẹn. Ó máa ń rí mi lára, ṣé kì í ṣe ọba kan bákan ni? Moreover, ṣé tó bá wà láwùjọ èèyàn, ojú burúkú náà fi máa wò ẹ́.
Ẹ má bínú, ó ti mọ́ mi lára ni. Díẹ̀ díẹ̀ náà lá máa dá dúró.
Ṣé o mọ nǹkan? Mo sọ fún ẹ pé má máa lo ẹ mọ́. Ṣé you understand? Mo fẹ́ kémi àti ẹ ká wà báyìí, ká wọnú ara wa gan. Because ó máa wù mí kó fà mọ́ mi. Ṣé o ṣe yẹn sìn? Ẹ̀hẹ̀, sọ máa lo ẹ fún mi mọ́.
Ó gboyè ọwọ́ nìyẹn, Skin Yellow Monday.
Ìyẹn dà bẹ́ẹ̀. Yeah, ká tó máa sọ ọ̀rọ̀ lọ, ó ní àwọn ìbéèrè méjì kan tí mo fẹ́ bi ẹ́.
Carry go, Skin Yellow.
Ó ṣe gan. Yeah, àkọ́kọ́ ni wípé kí ló dé tó kúrò nílé tó ń gbé yẹn? Sí, irú ìwọ ọmọ tó dá báyìí láti irun orí dé èékánná ẹsẹ̀, wàá ní di privacy títí ẹ̀ gangan. Yẹn ní pé ibi tó bá wà, àwọn èèyàn ní máa disturb ẹ, wọ́n kàn máa ṣílẹ̀kùn lọ, kàn máa ṣílẹ̀kùn bọ̀.
Ó kúkú wù mí náà. Owó ni òsì.
Kò sówó, kò sówó. Okay. Kí ló máa sọ tí n bá ní màá gbalé fún ẹ?
Wàá gbalé fún mi. Ó ti lọ, kò sọ̀rọ̀.
Ó láìkẹ́.
Kò sọ̀rọ̀.
Torí nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣorí èmi tí mò ń wò yìí máa ń tijú gan. Kò yẹn sìn. Mi lè ní fẹ́ ìkọ́jọ́ pé tí n bá wá ẹ wá, a bá jókòó àyè ráyè sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kan máa ṣílẹ̀kùn lọ, wọ́n máa ṣìbọ̀, wọ́n máa rìn kiri, wọ́n máa fẹsẹ̀ súnlẹ̀. Wọ́n sọ fún wa wípé ká fáwọn láyè nìyẹn. Èmi ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yẹn sìn? Láìpẹ́ láì jìnnà, màá get èyí tó máa fit ẹ gangan, màá get ẹ fún ẹ. Ti gbọ́? Yeah. Second question. Ṣé are you engaged?
Huh?
Mo mí pé ṣé o ti ní ọkọ àfẹ́sọ́nà?
Ọkọ àfẹ́sọ́nà? Rárá o, kò sí tó jọ.
Boyfriend ńkọ́?
Boyfriend, Ọlọ́run má jẹ́, kò sí tó jọ. Mi kò mọ tẹ́yìn fi ṣorí ni. Wàláì mi mọ tẹ́yìn fi ṣorí.
Ṣé ká ní bó ṣe dáa tó yìí, tó ń mú èmi gan tí mo jókòó tí ẹ yìí, àwọn ọkùnrin tó wà níta bẹ̀yẹn wọn ò rí ẹ, àbí ò jáde ni, àbí tó bá jáde ó máa ń dà wọ́n bojú ni?
Wọ́n dẹ̀ máa ń pè mí o, lọ́tùn lósì, wọ́n ń kó mi jẹ ni, mi kò kí ń dáhùn ni. Torí ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yín le, ọ̀rọ̀ yín le o.
Sórí ètò tí wọ́n á sọ yìí, ó tún wù mí sí. Ìdí ni wípé àìmọye obìnrin tó pọ̀ ń ta, tó jẹ́ pé wọn ò tó bá tẹsẹ̀ tó wọ̀ ẹ́, wọn ò tó ṣòkòtò tó wà ń di ẹ̀ gan.
Wọn ò fine tó ẹ. Wọ́n ti fọkùnrin bara wọn jẹ́ kiri ilẹ̀, ò lè rí wọn kóra wọn sísì. So pẹ̀lú nǹkan tó tún sọ yìí, ó tún wù mí sí. Now, kí n máa sọ̀rọ̀ jù. Síkírà, wojú mi dáadáa. Gbogbo nǹkan tí bá bá ẹ sọ ń sìn, ó wá láti ìsàlẹ̀ ọkàn mi ni, mi ò rò ó sọ. Sórí láti ọjọ́ tí mo ti fojú mi kàn ẹ́ ní supermarket yẹn, ojú mi yìí tí mo ti fi kàn ẹ́ báyìí, àti gba ẹni ìfẹ́ tí ń fà sí mi. Bí ẹ pé Ọlọ́run dìídì ní ká méjì ká pàdé ni, nítorí kí kò lè wù mí, kí n lè rí pé yes, ẹni tí Ọlọ́run sọ pé kí n fẹ́ gẹ́gẹ́ bí aya òun rè. Yeah, for that, Síkírà, wo bí, ohun mi kì í fẹ́ ṣàyà.
Kò fi mí ṣaya?
Yes.
Ó fẹ́ fẹ́ mi? Ó fẹ́ fẹ́ mi, ó fẹ́ fi mí ṣaya. Kò sí obìnrin tí kò fẹ́ lọ́kọ. Èmi gan-an náà ó wù mí, àmọ́ ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin le. Ẹ̀yin lẹ mọ aládégún, ẹ̀yin lẹ tún mọ aládé ògún.
Síkírà. Síkírà. Sórí àwọn ọkùnrin, wọ́n lè máa sọ pé adé gún, kán tún ní adé ògún. Àwọn ọkùnrin míì nìyẹn, kì í ṣe bíi tèmi. Ṣé ti yẹn sìn? Tí n bá sọ nǹkan kan, mo mean ni. Nǹkan tí bá fẹnu mi sọ, máa ṣe ni mo sọ yẹn. Ó wù mí láti fi ṣàyà.
Ó ga o.
Síkírà, má jẹ́ kó ga. Tó ti ń gbọ́, ṣé tó bá ti ga, mi ì ní lè gún, mi ì ní lè pọ́n. Jẹ́ ó wálẹ̀ báyìí, èmi náà lè pọ́n, màá lè gún.
Màmá rò.
Gbà, má rò, gbà ni.
Ẹ̀wọ̀ yìí ni.
Èmi náà.
Ọwọ́ yìí mo mú.
Ọwọ́ gbọ́dọ̀ mọ́wọ́ mi.
Ọwọ́ yìí mo mú.
Òórùn ló ti ń rùn tipẹ́tipẹ́. Wọ́n fi wọ̀n wọ́n báyìí ọjà kéèlì. So gbàtí mo wá ti rìn yẹn dáadáa, mo fi Ọlọ́run gan, mo fi síwájú, mo wá tẹ̀lé pé ọmọ ti fẹ́ rí yìí o, Ọlọ́run fún mi rí ni.
Ìwọ náà gbọ́dọ̀ moment wọ́n gán dùn. Ah, ọbẹ̀ tí ń ta sánsán tí ń já mú nìwọ náà. Ọba gbọ́bẹ̀ tí ń ta sánsán tí ń já imú, ìwọ ni ọmọ tó dùn jù ni, ọmọ tí ò sanra, tí ò rọ̀bọ̀, tí ò dẹ̀ stender, tí ò gbẹ, tí ò dẹ̀ kúrú, tí ò tún ga púpọ̀, tọkàn wà intermediary ni.
Gbogbo ẹ̀yin mo fi jọ.
Èmi náà ni.
Indomie ni.
Ìyẹn ó ti pọ̀ jù. Ibi tó ń tì mí náà, mi láìkẹ́.
Indo.
Mi láìkẹ́ bọ̀bọ̀ mi láìkẹ́.
Indo.
Má pọ̀ jù mí.
Indo.
Má pàpọ̀ jù mí.
Bàjẹ́.
Má pàpọ̀ jù mí.
Bàjẹ́.
Má pàpọ̀ jù mí. Àwọn tó pàpọ̀ jù mí jọ kínní àná tọ́lá fẹ́ gbé mi wò bí mo ṣe tó, mo já scale mọ́ wọn lọ́wọ́ gbà náà ní gbogbo ọ̀sẹ̀ wá bẹ́ẹ̀ pé olú ayé káfàtà tí ó sì ráìbà.
Erin lọmọ. Erin lọmọ.
Ọmọ ìràwọ̀, ìràwọ̀ tó ń tàn, tó ń júbì, tó ń jubilé, tó ń ìràwọ̀ yẹn ti pọ̀ jù. Ọmọ Masco dẹ̀ lọ.
Pọ̀ jù. So tẹ bá rọ ọmọ ìmọ̀ pé inú àwọn pé yes, ọmọ ni mo rí mú. Ẹ sweetheart, sweetheart.
Ah, honey pie.
Ọmọ tó jiná.
Ẹ ọmọ tí mò ń sọ nìyẹn, Síkírà lorúkọ ẹ̀. Àmọ́ ń gbà táwọn ọ̀rẹ́ rí pé.
Síbẹ̀ Síkírà sí dòdò.
Ẹ ti gbà.
Àwọn òye àmẹ́lọ.
Níbo lẹ ti mọ̀?
Tipẹ́tipẹ́, látàrí alálùmọ́lẹ̀, látàrí ìgbà tí wọ́n ná yọ owó ẹyọ.
Bàbá. Bàbá yín ni?
Èmi ni.
Skin Yellow Monday. Ṣé ọkọ ẹ tó ń sọ yẹn rè?
Ọkú mi ni.
Ah, tó bá ṣe tán àdàkù bá mi nu mọ́tò.
Rọ̀ṣí làwọn eléyìí, àwọn eléyìí ò sí tó máa rí, àwọn eléyìí ò lè fẹ́ hàn. Bẹ́ẹ̀ni ní òní tí mo sọ wọn pé wọ́n gba owó lọ́wọ́ mi, ṣebí àwọn tí wọ́n gbowó lọ́wọ́ mi ni. Síkírà sí dòdò ló gbowó lọ́wọ́ mi. Àwọn eléyìí ọ̀gbágbá ni wọ́n, tí wọ́n bá gbá tí ọ̀bá wọlé irin rẹ̀ yí ni. Bí mo ṣe yí tó, bí mo ṣe sọ tó, bí mo ṣe wo gbogbo ẹ̀ tó, àgbà tó wọlé sí ńlá. Gbogbo nǹkan wọn náà wọ́n mọ̀ pé ròjà wà lára ọmọ.
Owó tí mo fún yín.
Ẹ̀ńtú Síkírà sí dòdò tó gbé mi nu, àwọn sóbò face nu, ẹ̀jẹ̀ ojú. Tó o bá ń gbọ́ sóbò face, ẹ̀jẹ̀ ojú.
Tójú wọn bá wà kíkan tó wà ríro gan, títa ríro làwọn ń gbowó lọ́wọ́ yẹn. Mo léèyàn ò gbàgbà yẹ̀yẹ́ lọ pé ni.
Ṣé pé orí títì lọmọdé yìí ń wà?
Rọ̀ṣí làwọn yìí wọn sí tó máa rí rọ̀ṣí ni ọkọ̀ sí ni yàmù tèfí làwọn bílẹ̀ bá ti gbẹ káwọn náà máa lọ ni. Èyí àwọn eléyìí wọ́n yàtọ̀ fún ọ̀tọ̀ làwọn ọmọ làbá ń sin o, ọjà bọ́kọ̀ fọ́ tí wọ́n ọ̀tọ̀ kàkà àwọn eléyìí jábọ́ báyìí wọ́n tún máa ta báyìí sí ẹni wọ́n ṣe ń ta ní rẹ̀ ọ́, wọ́n ṣe ń ta ní rẹ̀ ọ́. Ọmọ tibẹ̀ jẹ́ kó máa ro kéèsì.
Ká ní mo ti mọ ní ìbádẹ́ gbọmọdé fún yín.
Tí sí.
Kẹ bá ń sọ kalẹ̀ sí.
Ìyá ẹ̀ ló ti sí wèrè eléyìí kí n bẹ́ tì sáwọn eléyìí lórí ọmọ yìí, ọmọ yóò tọ́gbà lọ́wọ́ mi ni ṣé bí ìgbà mo gbá ọ ni àti gbá mi gáre. Ah, rọ́ọ̀ṣì rọ́ọ̀ṣì kéèyàn gbá yẹn kó tẹ̀sùn sí ọmọ tí wọ́n rọ́ọ̀ṣì Dúró kẹ̀ mo má rò sẹ́ni má rò sẹ́ni.
kò ní dúró. Ẹ̀gbọ́n mi ṣe.
Wàá ta táyà lórí eré wàá ṣàyà ọkọ̀ ẹ̀ délẹ̀ ni. Ọyẹ́ ti Ọlọ́run ló Síkírá sí dódó. Tí ẹ̀ wá ná ó kọ yìí wọ́n sì tún pè ẹ́ náà.
Ewo.
Ó kọ́ wo lọ́mọ ń pè ọ́ lẹ́ẹ̀kan?
Skin yellow.
Skin yellow. Skin yellow Monday. Skin yellow Monday. Ngbà ya rẹ sọ Monday tí bá mi náà sọ Monday tó wá sọra rẹ skin yellow Monday. Dá lóhùn ṣé má ti ní kó fowó kọ́ òun lẹ̀.
Ẹ̀gbọ́n, ṣe bọ́wọ́ yín láti bá ẹ dúdú màyánà.
Yéé! Mo ní ọmọ mọ̀ ya lé ibẹ̀ mọ́. Mọ̀mọ̀ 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 ya lé ibẹ̀ mọ́. Dúdú skin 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 dúdú màyánà. Skin dúdú màyá ya ya yánà. Ọmọ tó délẹ̀ tí ò wẹ̀ tí ò dán tí ò rùn tó kàn wà bẹ́ẹ̀.
Dúdú màyánà.
Ẹ yàtà ẹ̀ jẹ́ kárakára jẹ́ téńté mẹja tàbí jẹ́ téńté. Ohun bẹ̀ nìyẹn. Ó dùn bẹ̀ gángan nìyẹn. Màá dẹ̀ màá rẹ̀ ẹ́. Sí má dẹ̀ màá rẹ̀ ẹ́. Àbúrò mi tó sọ ò. Fà kọ̀ ṣeré. Fọkọ̀ sírìn. Pé sírìn. Ẹ pé lọ bẹ́ẹ̀. Àbúrò mi dẹ̀ nìyẹn. Màá dẹ̀ mọ́ rẹ̀ ẹ́. Mo dẹ̀ máa rábùrò mi. Màá dẹ̀ mọ́ rẹ̀ ẹ́.
Kí ló dé tí wo tẹ̀ kí n jẹ́ kíyàn sùn? Wo dẹ́dẹ́ mi rà ọ, èwo la tún rí gbọ́?
Kí ló tó máa ń ṣe bí ẹni tí nọ́ọ̀tì kan sọnù lórí ẹ̀ báyìí? Kí ni nǹkan tí mo tíì ṣe ń sìn? Kí ni nǹkan tí mo tíì sọ ń sìn? Mo jí ẹ, mo bẹ̀rẹ̀ sí máa pariwo. Ṣé mi tí mo jí ẹ yẹn mo kàn fẹ́ jí ẹ lásán ni? Láà jogún sùúrù fúnra wọn. Nǹkan tó ń ṣe mí kò ju lórí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ uncle mi ní àná lọ. Sọ fún mi, ṣé lóòótọ́ o mọ uncle mi yẹn rí dáadáa?
Nígbà kan sẹ́yìn, wọ́n láwọn nífẹ̀ẹ́ mi o, àwọn fẹ́ ṣe o, àwọn fẹ́ mọ̀ o. Wọ́n dẹ̀ sanwó mugun, èmi dẹ̀ fowó mugun ọjà rúṣọ̀.
Ọ̀rọ̀ wọn tí ìyàtọ̀ náà. Àmọ́ sórí nǹkan tí wọ́n sọ tó ń dà mí láàmú gidi, òun ni wípé àwọn mú ẹ dáadáa àti wípé orí títì ló ti ń ṣawó lálaalẹ́. Ìyẹn ni pé o máa ń tò sẹ́gbẹ̀ẹ́ títì àwọn ọmọ bros bros brother mi. Ẹ ṣé lóòótọ́ nìyẹn?
Ẹ̀ẹ́n, ìwọ náà ti gbọ́. Ẹ̀ẹ́n, ó ń tán lọ ọ̀rọ̀ Síkírá. Wo, oníkálukú ló lálébù tiẹ̀, àlébù tèmi yàn wá láti ọ̀run nìyẹn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ká ṣe sí ni kó jẹ́ ká gbọ́.
Wọ́n máa ń ṣe sí mi fún wọn náà, sísí mi, sísí mi fún wọn náà. Anyway, sórí èmi gbàgbọ́ nílé ayé wípé àtọkùnrin àtobìnrin kò sẹ́ni tí ò lálébù títí ẹ̀. Olúkálukú ló ní àlébù tiẹ̀. Olúkálukú ló láwọn nǹkan tó ti ṣe sẹ́yìn. Ìwọ ni mò ń bá tò. Nǹkan ṣe sẹ́yìn ni o, èyí tó burú ni o, àti dáadáa ni o, mi ò fẹ́ rántí, mi tiẹ̀ fẹ́ mọ̀. Ẹ̀bẹ̀ kan tí kò fẹ́ bẹ̀ ni wípé kó gbìyànjú Ní ìdájọ́ ń tò yìí sìn, gbogbo àwọn tó ti ṣe sẹ́yìn yẹn, àwọn ìwà yẹn kò tún máa wù mọ́. Kò jẹ́ kó lọ sókun gbàgbé. Torí pé kí ni tá a bá ń bú ẹ̀tù orí àmàrà wó.
A ti gbọ́ o, Mr. Skin Yellow Monday. Ó ló fẹ́ fẹ́ mi, ó fẹ́ fẹ́ mi, ó gbalé fún mi, ìwọ ń dágbé bíbá yìí. Ó dẹ̀ jẹ́ kí n kó wá bí kò jẹ́ kí n mọ gbogbo àwọn ẹbí ẹ̀ kó dẹ̀ fẹ́ mi straight.
Síkírá, sórí kò lè ṣeé ṣe ní pàjáwìrì bó ṣe sọ yẹn. Ṣó yẹn ń sìn? Torí ó ní àwọn ìdí kan àti kejì. Tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni pé sórí lọ́dún èmi, mo ní plan kan, and the plan is mo fẹ́ kọ́kọ́ lóyún náà. Tó bá ti lóyún, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Láàárín oṣù kẹrin sí karùn-ún, mò ń bọ̀ nínú ilé yìí. Torí èmi gan ò ní gbà kó bímọ ẹ̀ síta, fẹ́ kó fi orí ọmọ ẹ̀ sọlẹ̀ sínú ilé yìí.
Pálapàla ìlú àpàlà. Ṣé wípé ó dìgbà tá a bá lóyún, tá a bímọ, ká tó mọ ibi tá à ń lọ?
Má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Sórí èmi tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn, ó yé mi. Kò dẹ̀ sí lórí wípé fáǹfààní èmi àti ẹ̀. Ṣó ti yẹn ń sìn?
A ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́, Mr. Skin Yellow Monday. Ẹ dẹ̀ kú iṣẹ́ yìí.
Ṣé gan ni?
Ṣé ẹ bínú pé mo ní kàn pè yín ní pé ìjayà wá síbí? Èmi mo ní kí madam sọ fún yín pé tí ẹ bá ti close lénìí, kẹ́yìn àti wọn jọ fi ojú kàn mí. So far nípa result test tí a ṣe fún wọn, òní mo ní kí n fún yín ní èsì ẹ̀. From the look of things, ẹ sì nínú ẹni tí mo tún gbọ́dọ̀ hide anything fún. Oyún yẹn tún ti wálẹ̀ lára madam o.
Oyún yẹn ti wálẹ̀.
Ẹ take it easy, madam. Kò dẹ̀ sí nǹkan tá a lè rí ṣe sí i. Easy, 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 ṣe bọ́, ẹ farabalẹ̀.
Again.
Ẹ Mr. Monday, mi ò ní fẹ́ kẹ́ ẹ bara jẹ́ púpọ̀. Ẹ̀yin ni ẹ máa tu madam nínú. Lẹ́dẹ̀ máa fi wọ́n lọ́kàn balẹ̀ pé Ọlọ́run máa ṣe dáadáa láìpẹ́. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé a máa place wọn lórí àwọn drugs kan láti lò fúngbà díẹ̀. Lẹ́yìn ìgbà táwọn bá parí drugs yẹn, ẹ̀yin náà á lọ fún àwọn drugs kan. Mo dẹ̀ sure pé nígbà tí gbogbo yẹn bá ti kú ńbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyanu tí yẹn ò dẹ̀ ní ní wàhálà nínú. Ìdí nìyẹn tí mo fi ní kán jẹ́ kémi àti yín ká jọ ríra.
Ah, doctor, ẹ ṣé gan. Àmọ́ ìbéèrè kan ni mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́, kí ló ń fà á tí ó fi ní miscarriage? Torí pé kò ń ṣe lè lákọ̀ọ́kọ́.
Ẹ Mr. Monday, ṣé rí, mi ò gbọ́dọ̀ parọ́ tàn yín.
Sir.
Kò sí nǹkan kan tá a lè sọ pé ó lè kọ́ sí irú nǹkan báyìí bí kò ṣe stress. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, tí a bá ti fún wọn ní àwọn oògùn tí a fẹ́ fún wọn nísìn, tí wọ́n dẹ̀ lò dáadáa, nǹkan tí wọ́n gbọ́dọ̀ sá fún jù ò ní pé kí wọ́n má máa ṣe wàhálà, kí wọ́n dẹ̀ má máa wà níbi nǹkan tí ó máa kó wọn lẹ́mìí sókè. Tẹ́lẹ̀ bá ti kú òǹbẹ̀, tó bá tún lóyún mi, mo fi dá yín lójú pé kò lè wálẹ̀ mọ́.
Ẹ ṣé gan. Yeah, but I'm very, very
Ẹ take it easy o. Ẹ bá mi bá madam sọ̀rọ̀ dáadáa.
Kò sí wàhálà.
Ẹ ti bọ́. Ó dà, ó dà o, madam.
Once again, ẹ ṣé gan.
Ah, ó dà o.
Sikira, I love you.
Orílẹ̀ ayé mi ló sún mi, oyún ló sún ló bàjẹ́ yìí. Ìgbà mélòó dé lẹ́yìn ọkùnrin fi ń dáyọ̀ nù? Tó bá ti di pé rí nǹkan tẹ́ wọ ẹ̀ mọ́.
So, Torí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ló fi rò pé mo lè dà ẹ́ nù. Ó rò pé èmi Skin Yellow Monday máa dà ẹ́ nù. Òun fẹ́ kó gbé yẹn kú lọ́kàn torí kò lè ṣẹlẹ̀. Ìdí ni wípé èmi gbàgbọ́ pé gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, àmúwá Ọlọ́run ni. Ọlọ́run tó ṣe èyí tó bàjẹ́ síbẹ̀, ó tún padà bọ̀ wá ṣe èmi tó máa dúró. Ẹ̀sùn kí la ń dààmú ara wa fún? Kí ló máa ń mú èmi kọ̀ ẹ́ fún? Ìwọ ni máa fẹ́ kó tiẹ̀ gbé kó lọ́kàn pátápátá. Tèmi ò bá tí sọ pé ó sú mi, ìwọ gbọ́dọ̀ sọ pé ó rẹ̀ ẹ́. Àbúrò mi yẹ. Tí èmi bá tí ì la ẹnu mi sọ pé ah, ó sú mi o, ìwọ fún òun gbọ́dọ̀ sọ pé ah, ó rẹ̀ mí. Jẹ́ kí èmi sọ pé kò máa lọ ná. Tí màá sọ bẹ́ẹ̀, o ní láti máa sunkún, o ní láti máa dààmú ara ẹ̀. Ó ti gbọ́, ó ti gbọ́. Tó tẹ́kùn bá ti pọ̀ jù, ó ń fẹ́ fọ́rí. Ẹ̀fẹ̀ ká tún máa náwó síbi tí ó yẹ ká máa náwó sí.
Táwọn wò yìí.
Àjọkẹ́.
Táwọn wò yìí. Irọ́ ni o. Bọ́bọ́, kí ló ṣẹlẹ̀?
Kò bàjẹ́.
Ó ga o.
Ìgbà wo ló dé?
A kò máa pẹ́ o, ọkọ mi ló rush mi wá o fún preparation wedding, ó ṣàmọ̀ rẹ̀ yín ọkùnrin.
Tó bá tiẹ̀ máa wọ táwọn á dẹ̀ pè mí pé o ti ń bọ̀ wá wá tí a lè prepare fún ẹ.
Àwọn ṣàwọn pẹ́ bí mi kọ. Bísẹ́ èmi kò wọ̀ fún wa pé wọ̀ fún ara ẹ̀ gan ti dé. Tó kí ló ń ṣe lójú ẹ̀ dán o.
Kí ló wá ṣe ń báyìí?
Mo lè tó bá látàrọ bá ń bẹ̀ o. Àti pé ó ti pẹ́ tí mo ti tó sínú òun bíbá yìí.
Ọ̀gá driver.
Yes, sir.
Ẹ dáhùn kẹ́ ṣe mọ́tò kíákíá, òun pọ̀.
Àbí látàrọ.
A ti ń ṣe o, ó máa tó ṣiṣẹ́ láìpẹ́.
Ẹ dáhùn, òun pọ̀ ju.
Yes, sir. Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ó ga ò, kí ni ó fẹ́ lọ.
Hey! Èmi láyé mi, èmi lọmọkùnrin yìí fi sínú mọ́tò tó lọ́ fi mí bóbìnrin sọ̀rọ̀. Ha! Ṣé torí mò ń lẹ̀ fún mi ò jẹ́wọ́ irú ẹni tí mo jẹ́ fún? Ah! Èní ni máa jẹ́wọ́ pé Síkírátù Sìǹdòdó gangan ni mò ń jẹ́.
Èmi ò mọ̀
Ẹ̀yin ọmọkùnrin sí yóò máa ní ìgbà sóbìnrin rárá kẹ. Ìwọ fi mí lẹ́nu mọ́tò wá ń bọ̀ obìnrin olórí burúkú kan sọ̀rọ̀.
Ah, madam, ẹ take it easy náà, mo kí ṣe olórí burúkú.
Ẹjọ́ àti ẹ̀dákẹ́ mo ń sọ̀rọ̀. Ẹ mọ̀ mí ni, èmi ò máa lẹ́kọ̀ọ́ lójú. Wọn sọ fún yín ni. Ṣé torí mo ti ṣe ọ̀kọ́lẹ̀ mi fún wọn? Mo ń ṣe bí ọmọ get inside. Ó fẹ́ dán mi wò, tá ló fún ẹ gbogbo lẹ́sìn pàṣẹ kó máa bọ́kọ mi sọ̀rọ̀? Ó yá wẹ̀rẹ̀ ni. Ọmọ mi ni. Lójú mi láìsí ikú mi lẹ́ńlẹ́ mọ́ra yín, lẹ́ńlẹ́ mọ́ra yín, lẹ́ńlẹ́ mọ́ra yín. Ṣọdẹ yíwọ ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ tí ẹ̀kọ́ yìí tẹ̀sí ya wèrè. Ọmọ mi ni. Lọ́bìnrin mi láwọn tó mọ̀ mí. Èmi Síkírátù Sìǹdòdó, kò sẹ́ tó ń dán mi wò. Ó fẹ́ jẹ́ náà gini.
Ṣé nǹkan mi ṣe ẹni tó ń pariwo, tó ń pariwo, tó ń pariwo lójú gbogbo àwọn èèyàn, o kò bẹ̀ sí pariwo, kí ló ṣe náà?
Ǹlẹ́ ọkọ ìyàwó, ṣé bẹ́ẹ̀ náà mi fún ni? Ẹ́ ṣé bẹ́ẹ̀ náà mi fún ni? Ṣé bẹ́ẹ̀ náà mi fún ni? Ṣé bẹ́ẹ̀ náà mi fún ni? Ẹ má bọ̀. Àǹtí, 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 kí ló dé?
Bóyá máa ń ṣe nìyẹn, bóyá máa ń ṣe nìyẹn, sábà wọn sí. Síkírá. Àfìgbà tọmọdé yìí fi agídí ọkàn tó fi orí kunkun jẹ́ kóyún lè tún bàjẹ́. Láti jẹ́ pé bóyá ẹni tó ń tó torí ẹ̀dá wo wàhálà ilé ẹ̀sìn, ẹ jẹ́ pé bóyá ẹni tí mò ń fẹ́ ní sìn kò bá sàn, ẹ jẹ́ pé mi àti ẹ̀ kò sí nǹkan kan láàrin wa, àti wà tipẹ́ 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 tipẹ́.
More like business partners làwọn méjèèjì. Kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Màá make sure pé mi ò lọ sílé ẹ̀ mọ́. Tí n bá wà lọ́lé, tí mo lè make sure pé gbogbo calls ẹ̀ mi ò gbé. Bóyá tí n bá ṣe yẹn fún, tí n bá ṣe yẹn fún, bóyá orí àpè.
Ṣọlá ṣọwà, ó ti sú mi o. Ó tiẹ̀ ti sú mi ni. Láti jó èmo tí wá skin yellow Monday tí mo wá kiri gbogbo gbòòrò tí mi ò rí. Ẹ wò ó, níjẹta mo tún sì dọdọ ẹ. Bàbá gate man yẹn ò tún wá jẹ́ kí n wọlé. Mo dẹ̀ wo mọ́tò ẹ lọ́ọ̀kan báyìí. Ẹ wò ó, ti sú mi o.
Wo Síkírá, o máa take it easy náà ni. Lóòótọ́ ló love skin yellow, but dúró ná, ọkùnrin wo ló lè gbà? Oyún àkọ́kọ́ ó wálẹ̀, oyún èkejì ó wálẹ̀, ìkẹta náà wálẹ̀. Kò easy. Wo, o máa fún time ni o, wàá fún time tó bá yá wa bẹ̀.
Ṣé èrò kó má bẹ̀ mí ṣá?
Mú ló máa wá bẹ̀, àti pé pàápàá clayton fún ni.
Mo fẹ́ pe fóònù yẹn pa ni. Mo pè é pè é pè báyìí, a máa rí nǹkó dẹ̀ ní gbé. Àfàìmọ̀ tí ò bá tiẹ̀ tí change number. Bí ó kò dẹ̀ máa ń mú ọmọ kò kí ń gbé ni. Ó ti sú mi o.
Ṣòrí, jẹ́ kí mi sọ nǹkan fún Síkírà. Èmi mọ̀ ni, mo mọ̀ pé máa fi tó oṣù 6 á wá bẹ̀ ẹnu lé.
Oṣù 6? Ah! Oṣù 6? Kí má rí ọkùnrin kankan tó máa fọ́kàn mi fóṣù 6. Ah! Kò ṣẹlẹ̀ rí. Tó bá ṣẹlẹ̀, ayé á parẹ́.
Ṣé pé wò lè dúró oṣù 6 péré? Èmi ń dúró ọdún kan o.
Lè dúró. Ah, oṣù 6.
Ó dáa, èmi ń lọ lé mi. Tó bá dẹ̀ tún dúró ọ̀lẹ̀, màá wá bẹ́ẹ̀ ṣeré. Bí a ti bá fi wá ìbàdí lójoojúmọ́, wàá gbàgbé skin yellow àbí kí ló ń pè. A máa rí ẹ later.
Ó dàbọ̀. Tí ẹ ló sọ yẹn, èmi á wá dúró oṣù 6. Ọkùnrin kankan ò ní fọ́kàn mi lára. Ah. Ah, ṣẹ́ẹ̀gì. Àṣẹgẹ̀. Báwo ni? Ṣé wàá pa?
Wọ́n ní kí n wá.
Èmi mo ránṣẹ́ sí ẹ. Kí ló dé tó wá síbí láti jọ ẹ?
Bàtà yìí gan ránṣẹ́ sí mi pé kí n wá, kí ni mo fẹ́ wá ṣe? Mi ò lè wá náà.
Ṣẹ́gun, ṣé torí ẹ̀ ló ṣe wá wá bí láti jọ ẹ? Ṣẹ́ẹ̀gì, ṣòrí, nísìn, mo fẹ́ máa rí ẹ ní gbogbo ìgbà. Every day mo fẹ́ máa rí ẹ, every minute. Ọlọ́run.
Àǹtí Síkírá Sìndodo, ṣé mọ̀ wípé nígbà tẹ́ kọ́kọ́ wọnú ilé yìí, ṣé mọ̀ pé mi ni mo kọ́kọ́ jù sí yín? Tẹ́ sọ mọ́lẹ̀. Ẹ̀ ń jẹ́ kó yé mi gbà yẹn pé mo kéré sí yín. Onígbà tí wọ́n ń sọ sí yín, mi ò kò tiẹ̀ yé mi rárá, mi ò understand ẹ̀.
Ṣẹ̀gẹ̀, ìwọ ò ṣe fi gbogbo paparazzi yẹn lẹ̀. Ṣorí, nísìnyí báyìí, mo fẹ́ máa rí ẹ. Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀ yẹn, èmi mo sọ fún ẹ pé Adéògùn. Ṣùgbọ́n ní báyìí báyìí báyìí, mo sọ fún ẹ pé
Àǹtí Síkírá.
Pèmí sí ń dọ́dọ̀, kò fi sí ń dọ́dọ̀ sí.
Ó ga ọ, àǹtí Síkírá Sìndodo.
Pèmí dáadáa.
Serious o, Ọlọ́run. Ó ga. Ẹ àǹtí Síkírá, ṣé o kẹ́kọ̀ọ́? Má wọrí ti ẹ̀. Jókòó, jókòó, jókòó. No problem. Wá pa. Síkírá. Lójú ẹ̀mí yẹn, lójú ayé ẹ̀ tí ẹ̀ dẹ̀ ń bàjẹ́ lọ with style, ó dẹ̀ fura. So bọ́lá sọ pé òun ṣe up till now náà ló ṣe ń ṣe bẹ́ẹ̀ náà. Ìyẹn ni pé ọmọ ilé po ẹ̀ kò lè ṣe kó má tún gún ẹ̀fọ́. Ìgbà wo sígbà wo ná sọ fún mi.
Tèmi àti ríra gbẹ̀yìn, o ti bẹ̀rẹ̀ eléyìí. Ah, ó dà, ó dà bẹ́ẹ̀. Ọmọ nǹkan ṣé gbogbo tèmi ṣe fún ẹ yìí, èmi ò ní gbà padà. Ọlọ́run sọ pé ọlá ti máa tó máa jẹ lára mi, òun ló ti jẹ yẹn. Ṣó yẹ báyìí? Àmọ́ fẹ́ kó la etí ẹ, ṣó ti yé ẹ? Kóró ti bàbá ìyá ẹ, kóró ti ẹ gan, kóró ti ìyá ẹ mọ́. Sórí tí n bá ever ni mo sọ, tí n bá ever rí ẹ pé orin ọ̀nà tèmi tí mò ń gbà, tó bá súnmọ́ sàkání mi pẹ́rẹ́, máa pa ẹni o. O ti gbọ́? Fine boy. See ya.
Ìyẹn ló mọ ní. Mo dáràn. Èmi náà mo yẹ burú ni.
Bàbá wèrè ní bọ̀dá ìṣá. Àfìgbà tí bọ̀dá yìí sọ mí di Mósè tí ó jẹ́ kí n délẹ̀ lérí yìí. Nǹkan tí mo ti plan kíkan wọlé.
Ẹ̀wọ̀n àti Ṣọlá ṣòwà. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. Ó ti sú mi o.
Síkírà, Síkírà, ìwọ náà ti bójú o. Ah, ah. Oṣù mélòó ní ìwà àti bọ̀bọ́ ìfìjà wo síra wọn? A ṣì ń gbàdúrà fún yàn kó padà wá sílé. Ó wá padà wá sílé tán, ìwọ náà wo oṣù tó fi padà wá. Oṣù 4 lóò máa lè gbára dúró. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó dúró oṣù 6. Oṣù 2 péré ló kù kóṣù 6 pé bọ̀bọ́ yìí ti wá bẹ̀. Ó tún wá máa kẹ́ ẹ mú tán, kò kọ́ ẹ mọ́ ìdí nǹkan tó dáa. Ó kẹ́ ọmọ ọmọ kékeré tí ò tiẹ̀ ọmọ inú ẹ̀ lásán lásán ló kẹ́ ẹ mọ́. Ojú ò kì í tiẹ̀ rárá.
Ẹ wo, ìtorí náà ni mo ṣe wá bá yín pé kí wá lọ bá mi bẹ́ẹ̀.
Kí n bẹ́ẹ̀ ṣe kí ni?
Kí wá bá mi lọ bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́. Kò ń ṣèmi Ṣọlá ṣe wà. Máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah! Ìran mi kan ò ṣerú ẹ̀ rí. Mi lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Mo sọ́ọ̀rì gan, mi lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, ẹnu ẹ báyìí kò ń gbé jẹ́. O máa rojọ́ kiri ni. Ó sì bẹ́ẹ̀ jù. Tó bá wá wùn ẹ̀ kó tún fẹ́ díẹ̀ sára ayé báyìí kí wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣe ẹ́. Èmi ò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Sórí ìmọ̀ràn mi fún ẹ ni pé kó rọra máa kúnlẹ̀ láràárọ̀, kó máa ṣàdúrà pé kó tún padà wá bẹ̀. Àtọ̀ sí yẹn, mi lè lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, èmi ti fẹ́ máa lọ.
Gbé díẹ̀ jókòó síbẹ̀ yẹn jàre, kó nu ojú ẹ. O fẹ́ gbójú bọ́tà báyìí àbí? Kan tún rójú ẹ, kan wo nǹkan tó ń ṣe ẹ́. Kó tún máa sunkún kiri bí egbére. Ṣáà nu ojú ẹ kó tó bọ́tà ń bì báyìí. Èmi náà máa bẹ gbàdúrà ń bí lágbára Ọlọ́run, á ṣe é ṣe fún wa, á tún padà wá. Ish. Alábàámọ̀ sọ̀rọ̀, ó máa ń gbọ́ ni, kò ń ṣe bíi ti tiẹ̀.
Ọ̀rọ̀ ọmọ ọ̀dàn aṣẹ́wó rìndìnrìndìn aṣẹ́wó.
Ẹ wò, àti Ṣọlá ṣòwà, bó ṣe jẹ́ nìyẹn o.
Ọ̀rọ̀ ọmọ ọ̀dàn aṣẹ́wó rìndìnrìndìn aṣẹ́wó.
Ẹ wo, èmi ti máa rí yín.
Àìlọ́mọ nílẹ̀ nínú
Anyway, wò ó, má rojú, ṣò ti gbọ́? Má rojú.
Ti gbọ́ mi ní.
Má parẹ́ o, má yọjú sí ẹ nírọ̀lẹ́, ṣó ti gbọ́?
iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe kò burú rìndìnrìndìn aṣẹ́wó.
Ó dàbọ̀.
O lè ṣẹ́yún títí kọ́ẹ̀lẹ̀ ọ̀dàwọ̀, o lè ṣẹ́nà bí kò di rọ́bà ọba jẹ́ ọba olóko doyún àì lọ́mọ ńlẹ̀ ní dàn mí yéye rìndìnrìndìn.
Bàbá,
Wọ́n ní ọmọ.
ìtumọ̀ orin tẹ́ nǹkan yẹn.
Orin afẹ́ ni, afẹ́fẹ́ àlàáfíà fẹ́ sí mi la lórin wá kó sí mi lẹ́nu mọ́ bá nǹkan.
Ṣé pé gbogbo ọ̀rọ̀ tí màá tọmọ yẹn jọ ń sọnù lé ẹ̀ ń fetí kan ń bì báyìí?
Irọ́ o, èmi ò fetí sí ti yín, ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ni.
Bàbá. Ẹ ṣáà wọn fàgbàlagbà òkè ń purọ́.
Lẹ́yìn èyí tẹ́ sọ pé ọ̀rẹ́ rẹ onídìí ìwó ni, ìdí rẹ̀ onílẹ̀kùn bẹ́ẹ̀ ni òní kọ́kọ́ ẹni nìkan mọ́ gbọ́ bá yọ ní kó èmi ọmọ pé ẹ tán sọ̀rọ̀ o.
Ẹ dẹ̀ lẹ́ẹ̀gbọ́rọ̀ tá à ń sọ. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn.
Ẹ sọ̀rọ̀ ni.
Èyí tẹ́ gbọ́n yẹn ń sọ̀rọ̀.
Wàánú ẹ̀ sì ń ṣe mí. Sórí ọmọ ni látijọ́ títí máa wáyàn àyín mo ti wò ó pé nǹkan ṣe é. Bẹ́ẹ̀ mo sọ fún ayé ń bá fínra bó ti wà ní. Gbogbo wàhálà rẹ̀ tẹ́ lọ́yàdí bí ìsasùn sí ayé ni o. Kò sì ṣe lérí àwọn òbí ẹ̀.
Àwọn òbí tóbi.
Wàláyì, àwọn ni ẹ̀.
Lọ́nà wo, bàbá?
Àfi tó bá déwájú wọn tó tú bàbá yìí pé kí wọ́n dákun ó feríjì òun tí wọ́n súre fún gbà náà ló tó lè ayọ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ajá ọlọ lára ẹ̀. Bó ṣe ọmọ ẹ̀lírí ẹ̀lírí òkò bẹ̀ yọ jáde bó ti wà ní tí ó bá lọ túbà.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ọ̀nà wo la máa wá gbé bàbá yẹn sí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Yóò lọ bẹ̀bẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wá fẹ́ lọ rìn lọ́wọ́, tèmi lè ṣe ni pé èmi náà lè tẹ̀lé yín kí n bá yín tú wọ́n ṣàgbọ́dọ̀ rí mi wọ́n pa àwọn ọ̀rẹ́ yẹn. Èyí ni mo lè bá yín ṣe.
Ó dà, màá wá bí mo ṣe máa rí nírọ̀lẹ́ yìí, á lè wá rí yín, so ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jọ máa rìn fún un.
Fẹ̀lẹ̀ jayé, fẹ̀lẹ̀ jayé. Adájọ́ alẹ́ kò ló rọ̀ ẹ̀ṣọ́. Kí mo dára tán máa sẹ́yìn odi. Kálára ṣọ́ra ayé gba jẹ́jẹ́.
Kálẹ́ o. Ìyá Síkírá yóò máa ga bó tún máa ní.
Bákan náà ni o.
Tó o ti jẹun?
Ẹnu mi ò róúnjẹ kankan.
Ṣé rí irú nǹkan tèmi ìfẹ́ máa ń gbọ́ ni kéèyàn máa sàárẹ̀ kó pòun ò jẹun. Tó bá tiẹ̀ lóògùn kan tó fẹ́ lò, nígbà tó o bá jẹun, bó ló sì fẹ́ lò tún láṣìírí kí n fi ẹlẹ́lẹ́ àrùn jẹ́ pamọ́ra kí n pàǹpàyà ní jẹ́. Ọlọ́run sì ní jáwó kúkú yàbá ẹ̀ wá nǹkan lò. Àti pé kí ní rùn bí ìgbà tó rù kọ́tọ̀ àbẹ̀ bẹ́ẹ̀dì rẹ̀ báyìí àbí bí ẹran rírà?
Wọn pé ìgbà tára mi ò ti yá, mi ò ráyè láti tún lè ṣe. Mi ì sì rọ́mọ kankan wá bá mi túnú lè ṣe, bóyá òun ló fà á.
Níbo ló ti fẹ́ rí? Ta ní ọmọ ọmọ tiẹ̀ tí ó kò máa kọ́ máa kojú òórùn burúkú báyìí? Èmi gan bí mo ṣe ní mọjọ́ rẹ̀ tóun lè jẹ́ kọ́ mọ̀ mi wá. Nígbà tí wọn náà mọ ọmọ tiẹ̀ tí òbí tó tì lẹ́ òkèèrè, ta ló fẹ́ fọmọ tiẹ̀ lẹ́ ọmọ pọ́nmọ arúgbó èjé wọn sarúgbó lóore ni.
Ǹlẹ́ ńlẹ́ o.
Ẹ rà o.
Ọjàre.
Síkírá. Ọ̀dájú ọmọ ní ọ́. Èyí ò ní pẹ́ tó bá gbọ́ pé nǹkan ṣe yára rẹ̀ ò ní yọjú. Nígbà wá rí padà lọ yọ wá ń bọ̀ ní ìsìn. Ṣé gbogbo nǹkan tá a bá ń ṣe àṣepamọ́ ni kò sáṣe gbé? Gbogbo tó ń ṣe ọmọ ṣe bẹ́ẹ̀ fún ọ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wọlé bá mi.
Ẹ kú rẹ̀, ẹ pẹ̀lẹ́, àwa ni ẹ.
Ẹ lẹ́. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run èèmọ̀ bẹ́ẹ̀ o. Ẹ ṣeun.
Mọ́mì, èmi ò mọ̀ para wọn ò yá. A kò wá rí wọn fún nǹkan pàtàkì kan mà ní.
Ọmọ láti jọ́ mo láwọ̀ lọ. Wo bí ṣe ń ráre ńlẹ̀ ní ìsìn. Kò burú o.
Má fọwọ́ òṣì ẹ̀ kan mi. Olórí burúkú ọmọ òṣì ló ṣe ọmọ bí ìpàbẹ.
Ìyá wa, ìyá wa, ẹ sì ní sùúrù. Ọmọ tá à ń bẹ lọ́hùn kéré rè ọ̀dàlẹ̀ tán bù joyè. Ẹ ní sùúrù, ẹ kúkú rí mi yàn yín rí.
Ẹ èmi náà tiẹ̀ fẹ́ wò pé ẹ̀yìn lọ́lọ́ jókòó.
Bí ọba sì nídìí òbí jẹ́ kú mólú o. Ohun tó múrù mi farúgbó ara tẹ̀lérú ẹ̀ wá yẹn mọ̀ pé ní bá nìní.
Kẹ́sì máa wo bá mi. Ní tí ìjáwó lè sọ̀rọ̀ ńgbà tí ó mú yín dé ni pé ńgbà mo ti rí pé ọmọ kékeré lẹ́ ń tọ́ tẹ̀lé mu bóyá ọmọ ìkànnà bọ́ǹfẹ̀rẹ̀ díẹ̀ wọ́n wá fi hàn pé ọkọ òun rèé o, pé káànà wá ó sì dọ̀bálẹ̀ lókùtà bá sọ̀rọ̀ tán ní tí ń bẹ lẹ́mìí mi nù o. Ẹ má bínú bá mi.
Ẹ wo ìyá wa, ọmọ yìí ń dààmú. Ó rí wàhálà wàhálà ilé ayé ń bẹ lérí rẹ̀. Òun ló jẹ́ kémi ó tẹ̀lé wa. Gbogbo wàhálà tí wàá ń bẹ lérí ọmọ náà kò sí ẹ̀yin òbí ẹ̀ mọ̀nà. Bẹ́ẹ̀ni.
Kí ni tèmi?
Ṣé bẹ́yìn lẹ wò ó dàgbà bẹ́yìn kẹtọ́? Ẹ̀yin lẹ da wàhálà sí lágbàdà, àbẹ́yìn gbàgbé bẹ́ẹ̀ ti tọ́ ni ẹ̀.
Ọmọ ọlọ́tí o. Ọmọ ọlọ́tí o.
Ta ni ẹ?
A máa ń bá ìṣeré ni.
Irú ìwọ ni ẹ.
Ìwọ ọmọ yóò bàjẹ́ gan.
Wọ́n máa ṣe ọmọ yín wá.
Níbo náà tí mo ẹwà ló bàjẹ́ gidi gan? Wọ́n bá ẹ ṣeré, o lè sáré gbá wọn létí báyẹn.
Bọ̀dá ẹgbẹ́nu sọ́hún ń sọ̀rọ̀. Orí ẹjú, nǹkan mú ìdíwọ́ orí burúkú ọ̀rọ̀. Àbúrò orí burúkú ni ẹ fọ́ mi lójú.
Mo ń bá ìṣeré ni.
Ẹ fọ́ mi lójú mi. Nǹkan mú yín ni.
Ó lè sọ ní ìyàwó àlẹ́.
Orí burúkú gan lẹ máa ṣe. Orí burúkú lẹ máa ṣe. Tálẹ̀ ọgbẹ́ ẹ bá ṣe náà. Tálẹ̀ ọgbẹ́ ẹ bá ṣe.
Nonsense wo gbogbo eléyìí náà?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo ń bá ṣeré ni. Bóyá ìyẹn dà mí nígbàjú nìyẹn. Ó lè.
Wọ́n màmí kò sẹ́ni kan sáà lọ́sí má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ wọ́n fẹ́ fọ́ pé mi wọ́n fọ́ pé mi. Bàbá àgbà yẹn tí wọ́n bá mi ṣe irú kí Wọ́n ṣé wọ́n ní wọ́n fọ́ pé mi ni wọ́n fọ́ pé mi lọ́la èmi ò fẹ́ yẹ o.
ló dé? Kí ló dé?
Madam, ẹ wò. Ọmọ yìí bàjẹ́ gidi gan. Wọ́n ń ba ṣeré lásán rẹ̀ sáré gbá wọn létí. Ṣé wọ́n mọ̀ pé owó tà ń ná bíbá iná ti fi ń tó ẹ?
Jọ gbẹ́gbẹ́ sọ̀rọ̀, àwọn dùn wọn sọ̀rọ̀ irú ẹ oníyà.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ fún ọ lóhùn, ẹ já lọ, ẹ já lọ.
Ìyá Síkírá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kí sọ́dọ̀ ẹnìkan ní bí apalọ̀ wà lábúlé kó jẹ́ bí láwọn wa lójoojúmọ́ wọn ọlá àfẹ́yà dẹ̀ ní sí ni a ti ṣoríire ọmọ yìí, ó dẹ̀ dọ́wọ́ Ọlọ́run o.
Ẹ ní sóríire bàbá ẹ orí ibùkún kọ́ sílẹ̀.
Bàbá lẹ́gbàá.
Àwọn àgbà rédèrèdè ń fọwọ́ gbé mi dì irú yín yọ bẹ́ẹ̀ ló sọ̀rọ̀. Síkírá, Síkírá, máa ń lọ máa jẹ pa mí. Ṣé o fún ọ máa fi ẹ̀fọ́ fọwọ́ gbé mi lọ́wọ́ fọwọ́ gbé mi dì ní? Ah, ó sún mi o.
Dúró ná, dúró ná, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ǹjẹ́ o mọ̀ pé àwa nìkan kọ́ là ń tọ́tí nílùú yìí? Ǹjẹ́ o rántí wípé owó táwọn bàbá yìí ń san tí tó fi ń mu ọtí ń bí ni mò ń fún ẹ tí mo fi ń ràn ẹ́ lọ léèwé? Àti wípé jẹ́ kán fọwọ́ pa ẹ́ lára, ojú ò lè gbé e lọ. Farabalẹ̀ fún wọn, bá wọn ṣeré, jẹ́ kán fọwọ́ pa ẹ́ lára, jẹ́ kó ṣe gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe nìyá.
Ìyẹn àwọn bàbá yìí.
Ẹ wúrà òde
Màmí, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mi ò fẹ́ o.
Irú ọmọ wo ni wá bí ìbáyìí? Kò sí tó burú nù táwọn bàbá yìí ń bẹ̀ ṣe. Síkírà, ṣàánú mi. Ọmọ tèmi ń ṣe náà ní orí ẹni tí mò ń tọ́ tí. Káàbọ̀ dé ọkọ mi.
Ẹ wo, mo ti dọ́dọ̀ bàbá ẹlẹ́ran. Bàbá ẹlẹ́ran dẹ̀ ti ní àlè ẹran fẹ́fẹ́ súpù léni o.
Kí ló dé?
Nítorí àgbẹ̀ ẹran oúnjẹ ta ni.
Wàhálà o. Ó dẹ̀ ya ọ̀dọ̀ Aláàjì Èṣó.
Èmi ò débẹ̀, àmọ́ bàbá ẹlẹ́ran ní tí máa rẹ́ran gbà kí n jí wá láàárọ̀ la kùtùkùtù.
Ó sì ń dà, ó sì ń dà, bá ní kó wá láàárọ̀ ọ̀la. Kò sí wàhálà. Síkírà.
Ma.
Jọ̀ọ́, mo fẹ́ kó bá mi lọ ọ̀dọ̀ tíṣà.
Tíṣà o?
Tíṣà mélòó ni mo mọ̀? Ògúndélé náà. Wá lọ bá mi sọ fún wípé ó lóun fẹ́ gba owó àjọ kan ní skul àwọn. Ní mo ní tó bá ti gbà á, kó bá mi gba owó yẹn wá lọ́wọ́ ẹ̀.
Ṣe láìkí láti máa lọ bí yẹn ṣá.
Dúró ná, kí ló ń ṣe ẹ́ ná? Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ? Mo ní kó bá mi lọ sọ́dọ̀ èèyàn kọ́ lọ gbowó, àwọn bá mi sọ pé mo láìkí láti máa lọ bẹ̀. Ṣé owó tó bá gbà wá ń bẹ̀, ṣé èmi nìkan ni mò ń ná ni? Àbówó ọtí tá a bá pa bí èmi nìkan ni mò ń dá ná ni? Mo dijú mi ń sìn kí n tó là ó ti bọ́ síta.
Ẹ wo màmí, mi ò láìkí láti máa lọ bẹ̀ yẹn o.
Láì jẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, ṣé o rò pé ọmọdé yìí ti dàgbà ju gbogbo iṣẹ́ tó ń rán lọ yìí ṣá? Ah ah. Irú ọmọ báyìí ó yẹ kó wà ní skul wò yìí, kó máa lọ sí skul, tó bá dé láti skul kó lọ sí lẹ́sìn, òun rán lọ sọ́dọ̀ aláàjì, òun rán lọ sọ́dọ̀ tíṣà.
Ọmọdé yìí ti dàgbà ju iṣẹ́ tí mò ń rán lọ. So ẹ̀ṣẹ̀ wà nù wípé mo rán ọmọ mi ń sìn sọ̀rẹ́ mi ọkùnrin kó lọ bá mi gba nǹkan wá lọ́wọ́ ẹ̀. Mo ní sí ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Ẹ má bínú.
Èmi mà ti gbọ́ ẹ̀ bọ̀, mo mọ̀ pé kò sí ẹ̀ṣẹ̀ pé mo rán ọmọ mi pé kó lọ bá ń gbé wá lọ́wọ́ ọ̀rẹ́ mi ọkùnrin. Torí gbogbo tí n bá gbà ń bẹ̀ náà tí n bá kó débí, èmi nìkan kọ́ ni mò ń dáná o, èmi àti ẹ̀ ni.
Kí ló dé tó mọ́ mi lójú?
Mo ṣe ní mọ́jú nígbà tó jẹ́ pé èmi lẹ kọ́kọ́ bá sọ̀rọ̀, ẹ máa tẹ̀lé ìyá mi wá, ẹ máa fa tìkọ̀, ẹ máa ṣe, ẹ máa mọ̀. Ah, ah, ẹ sì wáyé díẹ̀ láti fi bá mi sọ̀rọ̀. Ah, ó dùn mí.
Síkírà, Síkírà, èyí tí ò yẹ ó pọ̀ ju tó yẹ lọ. Sórí màmá ẹ̀ tó ń sọ yẹn, ayé tí ẹ̀ ọ̀tọ̀ ni. Bàbá mi sọ fún ẹ náà, súnmọ́ mi náà. Síkírà, wọ́n ló ń ṣe bí ọkà. Mi ò fẹ́ ṣe àṣehàn kí màmá ẹ̀ má bàa mọ tó máa bà láàrin wa. Bí mo ṣe ń lẹ̀, ìgbà wo ni mọ́mí máa dé náà?
A ṣe díẹ̀ kó tó dé.
A ṣe díẹ̀. Now listen, sórí bí mo ṣe wà yìí, màá tọ́jú ẹ, màá tọ́jú ẹ débi pé ìwọ gan wàá mọ̀ pé yes, ọkùnrin ni àdá mi. Now tó bá di ní àárọ̀ là ń sìn, àárọ̀ là, I will take you out. Mo tó bá ti nà sí báyìí ní ẹni shopping tá a bá ti dé báyìí, ní ẹni shop tá a bá dé báyìí, òun gé lọ ni. Gbà mo sọ fún ẹ, sìkìsìkì náà ó dẹ̀ ti góòsì nìyẹn o.
Èmi náà wà nílé.
Tí mọ́mí ẹ sílẹ̀, mọ́mí ẹ ti dàgbà, wọ́n ló wà ń bẹ̀ ń sìn yín. Sìkìsìkì.
Àwọn ọmọ bá rúgbó làwọn.
Ààrẹ.
Ẹ gbà mí.
Lẹ́wọ̀n ìjà.
Ẹ gbà mí kí n mọ̀ wọ̀nù lẹ́bi. Ògúndélé.
Margaret. Margaret.
Ògúndélé.
Ẹni sùúrù.
Ògúndélé.
Àgbàyà jẹ́.
Ní sùúrù o.
Ọkùnrin ní àgbàyà nínú ilé mi, nínú ilé mi, nínú ilé mi, nínú ilé mi.
Yé yé, má gbèsè láyé o.
Pẹ̀lú ọ̀nà mi.
Ní sùúrù, ní sùúrù.
Lórí bẹ́ẹ̀dì mi.
Má gbèsè láyé o, Maggie. Margaret, má gbèsè láyé o.
Àṣàgbàyà ni ẹ.
Ní sùúrù, ní sùúrù.
Sùúrù òṣùwò ló ní mi.
Margaret.
Sùúrù wo ló ní mi? Sùúrù.
Iṣẹ́ ìṣù Margaret. Iṣẹ́ ìṣù.
Èṣùwò, èṣùwò, èṣùwò. Ah, Síkírà, Síkírà ọba yé jẹ́. Síkírà, Síkírà, dúró náà. Ṣé o fẹ́ bàyé jẹ́ ni? Ṣé o fẹ́ bàyé jẹ́ ni? Ah, yé, ẹ gbà mí, mo dáràn. Mo dáràn Síkírà lórí bẹ́ẹ̀dì mi, nínú ilé mi, òkúnlẹ̀ tó mọ̀ pọ́rẹ́ mi ni. Ah, ẹ gbà mí, mo lọ sí rírú eléèrí, o fẹ́ bàyé jẹ́ ni.
Mami, ẹ má jẹ́ kí sínú bí o. Ṣé mi kọ́ lọ́kọ́kọ́ wá bí nìkan tó gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́? Ẹ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ ni. Ẹ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ ni. Ẹ fi mi lẹ̀.
Síkírà, mo gbọ́kọ ẹ. Èmi lèmi bẹ́ẹ̀ lọ́kọ. Ìwọ ló kọ́kọ́ bá sọ̀rọ̀. Ìwọ ló kọ́kọ́ bá sọ̀rọ̀. Ah, mo dáràn. Nígbà tó wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ní kó ti ń wá bí wá, kí ló yẹ kó ṣe?
Ìgbà ẹ fi mi lẹ̀, ẹ fi mi lẹ̀.
Ó lè lánàá sọ fún mi pé mo gbọ́kọ.
Mami, ẹ lù mí. Mami, ẹ lù mí. Mami, ẹ lù mí jọ. Ẹ lù mí. Ah, ẹ má jẹ́ kí sínú bí o. Ẹ má jẹ́ kí sínú bí o. Mo ń sọ.
Síkírà, ìwọ ò lù mí. Wàá wá lù mí dáadáa.
Ìyá yìí. Mami o. Mami, hey! Mami o! Hey! Mami, hey! Ìyá yìí, hey! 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 Ìyá yìí o! Ẹ fi mi lẹ̀! Ẹ fi mi lẹ̀! Ẹ lè kọ́kọ́ náà mi o! Ẹ fi mi lẹ̀ o! Inú bí mi o!
Inú tó ń bí ẹ ló máa bí ẹ pa. Inú tó ń bí ẹ ló máa bí ẹ pa, òun tì mí lulẹ̀. Ó ń lù mí. Ó ṣí ọwọ́ ẹ sókè, Síkírà, ọ̀nà mi. Mi ò ṣíwọ́ mi sókè lu ìyá mi rí tó fi jáde láyé. Mi ò ṣíwọ́ mi sókè nà ìyá mi rí tó fi filẹ̀ ṣaṣọ bóra. Mi ò wojú aṣáájú mi kankan rí láyé. Bẹ́ẹ̀ ni mi ò rí ẹni tó wà wájú mi fi rí. Ó wá ṣíwọ́ ẹ sókè ọ̀nà mi. Síkírà, èmi ni mo máa dẹ̀jẹ̀ lé ẹ lórí. Èmi ni mo máa bí ẹ. Àbí tí ò bá ń ṣe ọmú àyà mi ni mo fún ẹ mu. Àbí tí ò bá ń ṣe inú ni mo fi gbé ẹ fódìdí oṣù 9. Òun ló máa lé tó máa bá o. Kébèkébé tó wá ń bá kiri náà ni wàá máa bá kiri, Síkírà. Wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń bá kiri ló máa bá kiri. Ọmọ rí igbá kan rí ìdí ìjókòó. Bó ṣe máa gbé ẹ máa gbé ẹ̀jù sílẹ̀ ní. Gbogbo ọkùnrin máa lé ẹ, wọ́n máa gbé ẹ sílẹ̀ ní. Ó ní lẹ́nìkan tó máa pọ̀ nfẹ́ fẹ́ ẹ sílé. Wọ́n ràn wọ́n rán wẹ́rẹ́ ló máa ṣe kiri. Wàá máa gbà tìjú kiri ni. Fún pé o ṣíwọ́ ẹ sókè ọ̀nà èmi tí mo bí ẹ. Èmi máa ní mo ṣàtọ́kùn ẹ wá sáyé. Wàá wá nà mí ẹ dáadáa. Kébékébé. Kébé. Gbogbo yín ẹ sọ pé èmi ni, èmi ni, èmi ni mo gégùn fún. Ṣé nǹkan tó ń ṣe fún mi kó tó di pé ó sá lọ Èkó, ṣé ó lè tọrọ pé kọ́mọ ṣerú ẹ̀ fún ni? Àbí ta ló lè gbárù nǹkan tó ṣe fún mi? Ta ló lè gbárù ẹ̀?
Èpè abiyamọ ò ní rìn mí. Gbogbo abiyamọ pátá, kéèyàn bá fẹ́ jẹun ọmọ yóò fi sùúrù bọ́mọ lónìí. Àbùjọ kékeré èpè ńlá èpè ẹ̀ mọ̀ pé èpè wọ̀ sára gíárì èèyàn ní wọ̀ sí ni. Nígbà tọmọ ọba fẹ́ nà lérí òróǹro ń bo ni ó ti ráyè rántí òbí kan tí ń bẹ́ ń bì kan. Èpè ọ̀dà fábíàmọ́.
Báà mi, ojú òní tì mí. Kọ́lọ̀ mọ̀ jẹ́ kẹnu mi, kọ́lọ̀ mọ̀ jẹ́ nfẹnu kọ. Nígbà tí wọ́n mú yín dè mí mọ̀ pé babaláwo ni yín o. Ẹ wò, ifá orí mi rèé o. Àgbẹ̀yàlẹ́ àwọ̀ bá mi. Ifá orí mi rèé o. Ọwọ́ àdàbà. Kí ni nǹkan tá a tún wá sí sọ̀rọ̀ yìí báyìí ní ìsìngbà tá a ti mọ ẹ̀bi ara wa?
Ìyá rẹ̀ ó súre fún yóò feríjìn ni gbogbo ohun yòówù tó ní náà sọmọ yìí kó feríjìn ni wó kúnlẹ̀ wá kúnlẹ̀ yẹn àyín kún ó súre fún ọ.
Wíyà, ìyá Síkírá, bóyá bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ìfi tòsí ìfàmọ́ra ni fa nǹkan ẹ̀ mọ́ra ọbàdúrà àjọ.
Síkírátù, Síkírá, Síkírátù ọkọ mi, látòní lọ o, ọ̀rọ̀ ẹ ti dayọ̀ o.
Àmín.
Ìbànújẹ́ ò sí inú ọ̀rọ̀ ẹ mọ́. Wọn ò ní gbé ẹ lágbèjù sílẹ̀ mọ́. Wàá ní ọkọ tiẹ̀ tó máa jáde orí ẹ. Gbogbo wérewère tó wà nínú ọ̀rọ̀ ẹ á kúrò ńbẹ̀ lára. Ọlọ́run á pèsè ọkọ tó máa jáde orí tiẹ̀ fún
Síkírá máa wẹ̀ lónìí o, Síkírá máa wẹ̀ o, àwẹ̀rọ Síkírá máa wẹ̀ o, Síkírá máa wẹ̀ lónìí o, Síkírá máa wẹ̀ o, àwẹ̀ o, Síkírá máa wẹ̀ o.
Omi ní poro náà, òjò kàtàkàtà ní poro ọ̀gbẹlẹ̀. Kókó tẹ́rin bá ti tẹ̀ àtẹ̀gbé ni o. Gbogbo ègún, èpè, ìṣekúṣe, ìrìnkúrìn, ìsọkúsọ, ìwàkuwà tí ń bẹ láyé Síkírà kó bomi lọ lónìí o.
Àṣẹ o.
Kó má ṣẹlẹ̀ sí mọ́ o.
Àṣẹ.
Ọ̀dọ́mọ lọ́wọ́ o. Gbà lọ́wọ́. Ọ̀yá dẹ́rìbà bomi ṣe rí dáadáa. Wọ́n sọ̀rọ̀ fọ́ o. Ọ̀yá, ekọ̀ rẹ̀ ti jẹ́?
Síkírátù Síndodo ni bàbá.
Síkírátù Síndodo kọ́, Síndodo. Kí lẹ́kọ̀ọ́ ẹ gidi tó bá ti dákọ̀ Síndodo, Síndodo nìrè máa lọ mọ́ o. Kí ni jẹ́ Síndodo?
Síkírátù Síndodo ọmọ Magi.
Ọmọ Magi kọ́, ọmọ tìmọ́tì ni. Àní ọ̀dàkọ̀ yẹ ọ̀ ń sọ̀rọ̀ Magi.
Síkírátù Àjọkẹ́ ọmọ Margaret.
Ọ wàá sọ sí kinní ọwọ́ ẹ pé gbogbo ìṣekúṣe, gbogbo wàhálà tí ń bẹ nílé ayé ẹ, ègún àtèpè tí wọ́n ti bùjú ọ kó bómi lọ. Ọ wàá sọ náà látẹ̀yìn ọ̀ya.
Èmi Síkírátù Àjọkẹ́ ọmọ Margaret, mo wá ń ṣàdúrà wípé lẹ́ni yìí o, gbogbo ègún, gbogbo ohun búburú, ìrìnkúrìn, ìṣekúṣe, irọ́ pípa, gbogbo ẹ̀ kọ́lọ́run bá mi yọ kúrò láyé mi o.
Ọ wàá jù ú pẹ̀lú ọwọ́ méjèèjì, ó jù ú lájù sẹ́yìn. Ó dà bẹ́ẹ̀. Ìyókùn di nlé báyìí, ọ wàá gbọ́dọ̀ wẹ̀yìn mọ́ o. Sọgbọ́.
Ẹ ṣé bàbá.
Síkírà máa wẹ̀ lónìí o, Síkírà máa wẹ̀ o, àwẹ̀rọ.
Ọmọge ojú rẹ pépé, ìbàdí àrán àlọ́mọkọ, para lónìí para lọ́la, bójú òun ò bá fọ́ rabaraba bá. Ohun gbogbo ló lópin láyé, ohun tó ní bẹ̀rẹ̀ láti ní parí. Síkírà, àṣà mi kò bí o, aburú kì í nígbẹ̀yìn rere ẹ̀ṣọ́. Ẹ ò rọ́ ẹ ò rọ́, ẹ ò rọ́ ẹ ò rọ́. Fẹ̀lẹ̀ jayé, fẹ̀lẹ̀ jayé, adájọ́ alẹ́ kò ló rọ̀ ẹ̀ṣọ́. Kí mo dára tán má sẹ́yìn odi. Kálára ṣọ́ra ayé gba jẹ́jẹ́. Ọmọge ojú rẹ pépé, ìbàdí